Minutes, ìṣẹ́jú 5. Gbogbo ìgbà tí wọ́n ń lò láyé, ìgbà mi jẹ́ ó dá. Kó yẹ mí kálẹ́kálẹ́ sàn mí jòwúrọ̀ lọ. Jẹ́ n rí bá ti ṣe ní. 5 minutes, ìṣẹ́jú 5. Gbogbo ìgbà tí wọ́n ń lò láyé, ìgbà mi jẹ́ ó dá. Ìgbà mi jẹ́ ó dá. Ó yẹ mí kálẹ́kálẹ́ sàn mí jòwúrọ̀ lọ. Jòwúrọ̀ lọ. Jẹ́ n rí bá ti ṣe o. Àṣẹ. A kì í rí di òkun, a kì í máa rí di ọ̀sán. A kì í rí di ọmọ ní gèlègèlè lálẹ́ odò. Àṣírí ẹ̀kọ́ kò máa tú lójú ewé. Ayẹyẹ mi kó má di yẹ̀yẹ́ kẹ́gàn má dògo. Káyé má fi mí.
Kí ló dé tẹ́ ń pè mí náà? Kí ló dé tẹ́ ń pè mí? Mo ní kẹ́ má pè mí mọ́. Ṣé nǹkan mi ò sí bí ẹ̀ báyìí? Mo ní kẹ́ má pè mí mọ́.
Ní sùúrù, ní sùúrù, jọ̀ọ́ má bínú. Kò yẹ, mo mọ̀ pé inú ló ń bí ẹ. Torí ẹ̀ náà ni mo ṣe ń pè ẹ́ tó fi gbé kọ́. Kí ni nǹkan tó fẹ́ kí n ṣe fún ẹ? Sọ fún mi, kí ló tún fẹ́ kí n ṣe fún ẹ?
Mi ò fẹ́ nǹkan kan. Ṣé mo sọ fún ẹ pé mo fẹ́ nǹkan kan? Mo ní mi ò fẹ́ nǹkan kan. Fi mí sílẹ̀, mi ò fẹ́ kó pè mí mọ́ ni.
Ó dà, jọ̀ọ́ má bínú, má bínú sí mi.
Olórí burúkú ni ẹ bó ṣe wà yẹn. Kò dẹ̀ ní dáa fún ẹ. Kò ní dé, kò ní yẹ. Ìwọ olórí burúkú máa ṣàǹfààní yìí.
So set me up ni.
Kò ní yẹ, olórí burúkú ni ẹ.
Mọ́mí kíkẹ́ ẹ̀tẹ̀ ní sùn.
Olórí burúkú ni ẹ.
Mọ́mí kíkẹ́ ẹ̀tẹ̀ ní sùn.
Ẹ máa gbà mí.
Ṣé ẹyọ ṣé ó ṣe yín ni? Ṣé ya wèrè ni?
Ṣé burúkú ni irú ìsọmọdé yìí? Àbí wọn tó bẹ́ẹ̀ sí lé wọn ni? Ẹ bá yàgbà yìí jẹ́ ni. Ẹ gbà mí.
Ẹ̀yin lẹ mọ̀ tí ẹ̀ ń bá wọn rojọ́. Ọ̀nà kọ́nà làwọn olówó yẹn máa fi ń wá owó burúkú jáde. Ìkọ́nú àwọn ọ̀nà òṣìṣẹ́ lọ́fíìsì ládùúgbò wa yìí.
Tí ó bá ṣe pé mo tọ́ ọmọ mi dáadáa, kò má bàa yọ ọmọ mi jẹ́ fún mi.
Kò lè bá yé jẹ́, ayé tiẹ̀ lèmi máa bàjẹ́.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Tó bá gé àwọn dúró ń bẹ̀.
Ẹni sùúrù, ẹgbẹgbẹgbẹ.
Tó bá gbẹ́ kó tó gbé gbàngàn rẹ̀ kúrò mi báyìí.
Ẹgbẹ bọ̀ kò tó léyìí náà.
Tó bá gbẹ́ ayé máa bàjẹ́ mi báyìí ni wọ́n ló ṣì, wọ́n ló ṣì.
Mo mà dáràn báyìí.
Ìwọ máa
Ẹjọ́ bá tiẹ̀ jẹ́. Ẹjọ́ sọlẹ́jọ́ tẹ̀jú ẹjọ́ di.
Ẹ̀dúró, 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 ẹ̀dúró. A ò jẹ́ gbèsè àjọ tí àdá fẹ́ kú. Ẹjọ́ de wá wò wá, ẹ wá wò bàbá wa. Ẹ̀dúró, a ò jẹ́ gbèsè àjọ tí àdá. A ò jẹ́ gbèsè àjọ tí àdá fẹ́ kú. A ò jẹ́ gbèsè àjọ tí àdá fẹ́ kú. Ẹjọ́ de wá wò wá, ẹ wá wò bàbá. Fún bàbá mi lówó ọdún. Owó ọdún bàbá mi fẹ́ gbé owó ọdún tí àdá fẹ́ kú. A ò jẹ́ gbèsè. Ẹ̀dúró, bàbá mi fẹ́ sọ̀rọ̀. Bàbá mi fẹ́ sọ̀rọ̀.
Ọwọ́ ẹ sọ̀hún mọ́rí 15 ló fàájú orí ẹ. Má jẹjà o, ìwọ́n kò ṣe gan òun kò la ṣe o, owó gbọ́dọ̀ jẹjà o.
Ẹ̀tọ́ gbọ́n bàbá mi wí.
Ẹ̀rí 15 wájú orí mi.
Ẹ bóyá kò yẹ. Bàbá mi pọ̀ rí 15 wájú orí rẹ̀, àwọn rí 15, àwọn rí wájú orí rẹ̀ o. Gbogbo wọn bá pé kò ṣe pátá, wọn kò ṣe o, wọn kò má dẹjà o, má dẹjà o. Ẹ fún bàbá mi lówó ọdún. A ò jẹ́ gbèsè. A ò jẹ́ gbèsè. A jẹ́ ẹ bọ́ ẹ bá ẹ bá bọ̀. A ò jẹ́ gbèsè. A jẹ́ tí a jẹ́ gbèsè. A ò jẹ́ gbèsè. A jẹ́ tí a dá.
Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run alágbára.
Àmín, àmín, kábíyèsí Ọlọ́run.
A fi Fọlá ètí jẹ́ ọmọ mọ́mì, a fi wọ́n lè wọ Ọlọ́run alágbára lọ́wọ́. Gbogbo ohun tó ń jẹ́ ìdíwọ́ ìdènà nínú ayé wọn, k'Ọlọ́run mú kúrò.
Àmín, àmín, àmín,
Kó rí bẹ́ẹ̀, kí ó ṣe bẹ́ẹ̀. Jésù Kristi Olúwa wa.
àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín lórúkọ Jésù. Mọ́mì, ègbé ni fún ẹni tí a fi rán tí ò jẹ́, ègbé sì ni fún ẹni tí a ò fi rán tó ń jẹ. Mo lè kéré lọ́jọ́ orí mọ́mì, ṣe gbọ́, ṣùgbọ́n èmi Ọlọ́run ń gbé inú mi. Ẹ̀gbọ́n mi mà, mi ò rí nǹkan kan,
Ẹ rí nǹkan kan kẹ́ daddy.
mi ò rí nǹkan kan. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ mọ́mì, a máa máa gbàdúrà náà ni. A ò ní dákẹ́ àdúrà. Ṣe gbọ́ mọ́mì, a máa máa gbàdúrà ni.
Ẹ daddy, ẹ rí nǹkan kan pẹ̀lú gbogbo iná tó ń jó mi yìí, ẹ rí nǹkan kan.
Brother Samson, kí ló dé tẹpẹ́kẹ́ tó di church?
Àṣà ó ti ṣe díẹ̀ tí wà nísàlẹ̀ náà. Àkọ́wé pé ká wá yọjú sí lókè ní kẹ́lẹ́ mọ̀ wípé a ti wà around ní sà.
Ok, ìyẹn náà dá. Ẹ̀yin ńkọ́, àbúrò yín ńkọ́?
Ẹ àjọdé náà ni ó wà ń sàlẹ̀ sà.
Ok, ẹ máa nìṣó ní church. Màá join yín sí. Ṣùgbọ́n Ọlọ́run á wà pẹ̀lú yín. Mọ́mì, mo fẹ́ fi àsìkò yìí sọ fún yín wípé Nínú church à ń ṣe program kan, 1 hour program náà ni. Bó jẹ́ 30 minutes lè lò níbẹ̀, ẹ jẹ́ àjọ lò ká túbọ̀ gbàdúrà. Ṣé pé mà?
Ẹ daddy.
Má?
Màá gbìyànjú, àmọ́ bóyá tí bá tiẹ̀ bá yín ṣe prógrámù yìí, ohun tẹ́ ẹ̀ rí ẹ lè bá mi rí. Màá gbìyànjú torí ọ̀rọ̀ ọmọ yìí bó ṣe rí lẹ́nu mi ó pọ̀, daddy.
Kò sí wàhálà.
Ọlọ́run ní farapamọ́ gẹ̀yìn náà ya ìjọ.
Ọlọ́run ní jẹ́ nìkankan níyà mà. Ṣé gbọ́ mà? Ẹ máa nìṣó ní church, máa bá yín mà.
Okay sir.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ sà.
Yes ma. Máa wà pẹ̀lú mà.
Mi ò.
A máa ṣe náà ni, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí o.
Wo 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 wo, ìyá Dúpẹ́, mo fẹ́ lọ́wọ́n ọba bẹ́ẹ̀ o. Gbogbo ohun tó bá ti jọ mọ́ owó bí mo ṣe wà yìí, mo yọ̀ǹda, mi ò ṣe. Kò sí jà ń bẹ́ẹ̀.
Nígbà tí tí ẹ bá wá dé, ta ló fẹ́ dúró fún wa?
Kọ́ má bá mi ṣe, kọ́ má bá mi ṣe, kó lókàlùkù ṣe ti tẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Mi ò lè, mi ò bẹ́ẹ̀ ni, mi ò fẹ́ wàhálà ọ̀rọ̀ owó bí mi ṣe wà yìí.
Kọ́ má bẹ́ẹ̀ ṣe.
Bí mo ṣe dúró ni mo dúró yìí o, kólúkálukú ṣe tẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Tí mo bá wọn ṣe, kọ́ má bá mi ṣe. Kò sí ṣéjà wà ń bẹ̀.
Kọ́ má bẹ́ẹ̀ ṣe.
Ṣéjà wà ń bẹ̀ ni.
Ẹgbẹ́ da o, ẹgbẹ́ da, ẹgbẹ́ dẹ̀ ló la fẹ́ dá ká lè rí dá.
Ẹgbẹ́ da. Ẹgbẹ́ da bá ṣe máa sọ nìyẹn.
Ẹgbẹ́ da, ẹgbẹ́ da, torí tó bá dá báyìí ló máa kó òun lọ̀rọ̀ ẹgbẹ́. Èmi wàá mọ̀ nǹkan tó rí tó fi sọ pé ò ṣe. A máa bára wa ṣe.
Ilé yìí máa ga o. Kí ló dé?
Báwo ni? Ṣé wà okay? Ẹ rà jàre.
Welcome, sir.
Báwo lẹ everything?
Ẹ káàbọ̀ sir. Ẹ káàbọ̀ sir. Yes sir. Yes sir.
Ló ṣe tó ń gbọ̀n báyìí.
Sir. Inú irun mi gan ni sir. Àti toilet mo ti ń sáré bọ̀ sir. Báwo dàbí òfojú di mi gbọ́n wọn ni mo ń sáré bọ̀ sir. Yes sir.
Kí ni?
Ilé ló tó yìí. Ilé yìí máa dáa o.
Ó pé méjì ládùúgbò yìí.
Ẹ̀ẹ́ ah, orí mi ẹlẹ́dàá mi.
Kò pé méjì.
Níbo ni mo wà nígbà tí wọ́n ń pinrin àtowó? Ah, obìnrin tó bá ń gbénu ilé yìí, ó máa gbádùn kù ni.
Inú ilé wo?
Eléyìí náà ni.
Ah, ọ̀gá wa, ẹni àdúrà níyàn èpè ní mọ́ yín. Torí pé nínú ilé yìí àgbàdùn yín. Ẹ ń ṣe dáadáa sí wa. Ẹ jẹ́ ká tiẹ̀ máa la pé ọmọ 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 àtẹ̀rẹ̀ ọ̀fọ̀ dìde ni wa. Ah, ọ̀gá, ẹni dààmú, ẹni ṣubú dànù. Ẹ tẹ́wọ́ kí n ṣàdúrà fún yín tọkàntọkàn. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run, ọlá Mẹ́kà.
Ẹjọ́ ẹ̀ ti pọ̀ jù, tí máa ń sọ̀rọ̀ jù. Ṣé ìwọ nìkan ni?
Tí ọdún tó ti kọ́ ilé yìí o, tèmi ti mọ̀, kò ní ẹni tó ń wa wá, kò ní ẹnì kankan ju àwọn òṣìṣẹ́ ẹ̀ lọ.
Ẹ̀ẹ́
Wọ́n dẹ̀ pọ̀ bí.
bóyá ó ní principle ni. Ẹ yá Dúpẹ́, bó ṣe rí mi yìí báyìí tí mo ṣe dúró yìí, ṣé ọkùnrin sì lè pè mí ṣá?
Ta ni?
Tájù ni mo lé mi.
A lè pè ẹ́.
Èwo ni tó wá ń ronú sí i, wọ́n á pè mí ẹlẹ́sìn.
Dáadáa, á pè ẹ́.
Ẹ jọ̀ọ́, ọmọ mi ti wá, ṣé àwọn ọkùnrin á ti máa pè o?
Tiwa tiẹ̀.
Ẹ
Tipẹ́. Tó bá ń gbọ́ tipẹ́ tipẹ́ tipẹ́, kódà máa bò bí èèrà ṣúgà báyìí.
wọ́n máa bò ó ni.
Bẹ́ẹ̀ ni.
Kò ṣe, mo dúpẹ́ yá Dúpẹ́. A máa ríra.
Èló la máa ná fún project báyìí sí?
A máa ṣe sir, but mo ń rò pé a ná between 52 to 55 million naira, sir.
₦3 million náà kì í ṣọmọdé owó. Just go back, calculate everything and make it, let it be accurate. Okay? A máa ní láti lọ sí àwọn sáìtì wa tá a máa ń lọ yẹn ní week tó ń bọ̀ yìí. Okay. Bí a títí ọ̀tún láṣà ó yẹ ká débẹ̀. Ah, no problem.
Ẹ sà, ẹ rọra sà, ẹ pẹ̀lẹ́ sà, ẹ sà, mi ìfẹ́ fi kò yín lójú bẹ́ẹ̀ ṣe ń bọ̀ lẹ́ẹ̀kan yẹn ni, ṣó ti yẹ? Àti pé àwọn yẹn ọmọ tó ń ṣẹlẹ̀, wọ́n ṣà ń ṣe ìbóṣibórí ṣe rán wọn. Ó yẹ kó mọ̀ pé mo máa ń ní ọ̀rọ̀ láti bá yín sọ, ṣùgbọ́n kò lè yé wọn. Ṣé mọ̀ pé ọmọdé ò lè mórí jẹ kó má ra lọ́wọ́. Àwọn pòfẹ́sọ̀ tó wà nílé kẹta níbi ilé ìyá ológì tó ń wà lẹ́gbẹ̀ẹ́ ilé ibi ọ̀dọ̀ chairman community, àwọn ni wọ́n mú eléyìí wá.
Kí ló ń ṣe?
Ó dàbí pé bí mo ṣe ń wo, dàbí pé ọmọ wọn fẹ́ ṣe wedding ni o. Ó dàbí pé ọmọ wọn fẹ́ ṣe wedding ni. Àti pé ṣé rí, wọ́n ní àwọn wò pé àwọn olè mọ̀ sọ bẹ́ẹ̀ ṣe máa rìn, pé bóyá ẹ máa wà site, ó lè jẹ́ pé gbogbo ọ̀sẹ̀, ó lè jẹ́ site lẹ máa fi wà throughout, pé kí n bá wọn mú fún yín. Mo wá ní kọ́mọ̀, mo wá fi iṣẹ́ fún yín. Kẹ́ máa wò, ṣe ọmọ tó fẹ́ ṣe wedding fún yín, ọmọ wọn ọkùnrin ni o, age of 23 ló wà. Ìyàwó tó fẹ́ fẹ́, ọmọ 21 years. Mo dẹ̀ já sí calculation wọn yẹn. Ẹ já sí calculation yẹn ọ̀gá. Calculation yẹn ni wípé tọ́wọ́n ọmọ yẹn bá fi máa tó bí èjì tèmi tàbí bí èjì tìyín, àwọn náà ti bẹ̀rẹ̀ sí jẹ́ wọn mọ́. Ẹ wo calculation. Ẹ wo calculation.
Máa lọ.
Ṣe ẹ máa lọ sà?
Just go.
Okay. But plan wọn yẹn, in fact, ó ṣe kíní gan because èmi gan fúnra mi gan fẹ́ mo ṣe tètè bímọ. Ọmọ mi, ọmọ 18 years ni bó ṣe wà yìí. Ìgbà mélòó ló ń gan máa fi bẹ̀rẹ̀ sí bí máa bẹ̀rẹ̀ sí ṣe ọkọ ìyàwó.
Who are you?
Welcome.
How do you get here?
I was told you don't like girls, but I think it is because you have not seen a girl as beautiful as I am. Baby, I'm here for you. Ọkùnrin ni ẹ́. Tó bá wùn ẹ́, o lè ṣe mí bí Aristo. Tó bá dẹ̀ wùn ẹ́, o lè turn mi, kó change mi sí full housewife. I'm here for you.
Listen, I am not in good mood. Okay? I understand what is going on. And I don't care where it's coming from. Now, stand up and get out of this room. Now!
Oh, well, wọ́n ti sọ fún mi pé
Oh my jeez.
nǹkan tó máa sọ náà nìyẹn. But wọ́n sọ pé tó bá ti sọ bẹ́ẹ̀, pé kí n má dáhùn, pé kí n má gbà, pé kí n tátàn sí ẹ lọ́rùn, kí n tátàn, but mi ò ní tátàn bẹ́ẹ̀ yẹn, máa gbére fún ẹ ní ṣe gbére fún ẹ.
That is good. O tí ẹ wò pé màá ṣe fún ẹ. Wàá sunkún àwọn tó ní á sunkún. I bet it. No, no, má worry. You just wait.
Ṣé kò ń ṣe pé let's this one close door? Ah, má yìí tilẹ̀kùn mọ́ mi. Ah, ó ti yíwó, ó ti yíwó, ó ti yíwó. Kí ni màá ṣe? Ah.
Sálẹ̀ ni tó jẹ́ kí lady wọ bedroom nínú yín. Mo mí pé ta ló plant lady sí bedroom nínú yín. I will say it again. Ta ló mú lady wọ bedroom mi nínú yín?
Àmọ́ mi Ọlọ́run ìjà rí láburú.
Ẹ mọ kọ́kọ́ pa ẹ̀.
Ọlọ́run ìjà rí láburú.
Kò sí wàhálà.
A lè rí ohun tí ò dáa. Ah, ga o. Ah, ohun tó ń wá kiri.
Àṣọre. Ibẹ̀ ni nà ó kọjá níbẹ̀. By the right yẹn yà wọlé kó máa bọ̀ straight. Ilé mi náà ló ti máa rí yẹn. Exactly wọnú estate yẹn bẹ̀ ni. Ẹ ò ṣe.
Ọ̀gá, ẹ má bínú, ẹ jọ̀ọ́, àwọn tá ní pé yẹn.
Nùnà ọmọ kí mi ò mọ̀fin. Tó ti yẹ ń sìn, contractor lèmi, developer ni mí. Tó ti yẹ ń sìn, gbogbo àwọn iṣẹ́ tèmi ń ṣe nìyẹn. But àwọn tó mọ̀fin tí wọ́n jẹ́ CID tí wọ́n lè tọpinpin nǹkan tó ń ṣẹlẹ̀ tó máa mọ bí lady ṣe wọ bedroom mi, àwọn ni mo pè wọ́n dẹ̀ ti fẹ́ débí ń sìn.
Handsome man, please, I think I want to say something.
Kí ló fẹ́ sọ? Mo ní kí ló fẹ́ sọ? Kí ló fẹ́ sọ? Àtàwọn tí bí ẹni sọ̀rọ̀ tọ́lí bàtà ló mú ẹ bọ̀, báwo ló ṣe wọlé? Kí ló gbẹ wọlé? Tàlẹ́ jẹ wọlé? Nǹkan kan tó dára lóhùn wọ́n dì sí wọ́n lọ. Orí ò dáa, orí ò dáa. Wọ́n bẹ̀ sí lọ́wọ́ ẹ bá yẹ kó sọ̀rọ̀ o.
You dey mad? Hey! Lẹ́yìn tó lọ plant mi sínú yàrá tó ti mi mọ́ bẹ́ẹ̀, ó tún wá láyà ó tún wá gbá mi létí. You dey craze. Ah ah.
Ayé mi, tèmi bá mi. Portable wọ́n ni. Èèyàn burúkú ni ẹ́, èèyàn burúkú ni ẹ́.
Bẹ́ẹ̀ tẹ́ kọ́ ló ṣe rí. Bẹ́ẹ̀ tẹ́ kọ́ ló ṣe rí.
Mr. Please come, please come, please come. Ọ̀ṣẹ́, má bínú jáde, ọ̀ṣẹ́ òkọjọ́ mẹ́ta. Àwọn criminal tí mò ń sọ ní eléyìí àti eléyìí, ẹ máa kó wọn lọ sí station yín. Tó bá di ọ̀tún láti bá ráyè máa wá wò wọ́n bẹ́ẹ̀.
Mr. Man, don't say anything.
Ṣé n tó dalẹ̀? Sọ̀rọ̀ move. Ó yọ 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 mẹ́fà.
Ọ̀gá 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 ọ̀gá, ìwọ kìtì náà lẹ́yìn mo ṣe.
Ẹsẹ̀ mú. Ọ̀gá tí ni mo ṣe sọ́kọ̀ náà ọ̀gá tí ni mo ṣe ọ̀gá. Don't say anything.
Ìgbà tó ní tọ́ lọ́hùn. Àmọ́ ọkọ̀ ń pa ìyàwó akọ́ ẹ má
No, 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 it's okay, it's okay, it's okay. Go back to your duty post.
Yes, sir. Thank you very much.
Ó kí ló tẹ̀yìn èèyàn máa ń ronú báyìí? Ẹ láròjinlẹ̀ kẹ́ tó bẹ̀rẹ̀ nǹkan rárá ni. Ṣé ọmọ tó wà tẹ wuyẹ ìwà tó léwu gbáà ni? Ṣé bẹ́yìn àti ẹ̀rù kọ́kọ́ tó ṣe pé tí mo fẹ́ ṣe yìí, ṣé ó máa já sí re ni àbí kí ló máa já sí? Ó wá ṣe tán sìn, ẹ wá ń gbọ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ kiri. Kí ló dé tó pàtẹ́ ìbá ṣe aburú tán, ẹ wọ́n máa ń sọ pé ẹ bá wa bọ̀gá wa, ẹ bá wa bọ̀gá wa, kí ló dé?
Ẹ wo ìyá wa, ẹ wo ẹ̀bẹ̀ ni máa bẹ̀ yín. Ẹ wo, ṣé rí ọ̀rọ̀, ṣé rí ọ̀rọ̀ yìí, ṣé rí bàbá fẹ́ ara lé ẹni láfẹ̀jú gbà mí, ìjà ló máa ń dálẹ̀ o. Ìfẹ́ tí mo pásánlè tí mo ní sí ọ̀gá òun ló dọ́rọ̀ yìí lẹ̀. Nígbà tí mo wò pé ah, ọ̀gá wọn fẹ́ yàwó sílé, wọn ò ní yàwó lé, àwọn èèyàn bú wọn, àìmọye ẹni tọ́rọ ẹnu wọn gbọ́ ọ̀rọ̀ wọn gbẹnu ẹ̀ tó ń bú wọn lẹ́yìn ẹ. Kódà mo gbọ́ tó sọ̀rọ̀ wọlé tán náà lè pè wọ́n sọ̀rọ̀ ládùúgbò. Ẹ má lọ pè sáré, owó kàn wà lọ́wọ́ ẹni o, ẹ má pè sọ̀rọ̀ o, kò mọ̀rọ̀ dá sí o, kò lè tó lé o, kò níyàwó lábẹ́ nǹkan. Wá dùn mí lọ́kàn tó ní mo ti plan ẹ̀mí mọ̀ kó máa yí wọ́.
Òun nìyẹn sìn. Ṣé bá ọmọ ọ̀rọ̀ gidi ló sọ jáde yìí? Káàtì ẹ̀ wá sọ pé yìí bá ní irú nǹkan bẹ́ẹ̀ yẹn lẹ́mìí láti ṣe fọ́gà yín pé ó dandan kó má rì. Ṣé bí ẹ̀jẹ̀ wàá fọ̀rọ̀ lòmí gẹ́gẹ́ bí àgbàlagbà? Ẹ pè mí ṣàkíyèsí, a fẹ́ ṣe nǹkan báyìí, màá lè sọ pé ẹja gbégbá báyìí, má ṣe báyìí, àjọ jẹ́ àjọ ọmọ gbogbo wa. Àmọ́ ìta wá ṣe yìí ló burú jù bí ìgbà tẹ́ gbàbọ̀dè fún
Ìwọ̀n bá kú jẹ́ pé èṣù ni mo fi lọ ní ọkẹ́ master planner lè ṣù, èṣù máa ń dà nǹkan rúgọ, Ọlọ́run ló ó ṣàdá gbogbo ẹrù mọ́ mi lọ́kàn. Ẹ wo ìyá wa, tẹ́ bá ti lè bá mi yanjú ọ̀rọ̀ yìí, mo fi gbogbo ohun tí màá jẹ́ láyé mo fi búra, láìpẹ́ láì jìnnà ẹ̀yin ni eré máa kàn, ẹ̀yin ni eré máa kàn.
Ẹ pẹ̀lẹ́. Sunday, mo ti bẹ́ẹ̀ ríṣẹ́.
Iṣẹ́ kí ni?
Olóṣì, eléré ibú, iṣẹ́ kí ni? Ìgbéraga olórí burúkú yìí náà ni. Bó ṣe bá ti bàbá ẹ̀ jẹ́ nìyẹn, òun náà nìwọ náà ti gbé wọ̀. Alẹ́ abẹ́ ríṣẹ́ oníkẹ́kẹ́ ni.
Má ṣàbèrè irú iṣẹ́ tẹ bá mi rí. Kò ṣáà ṣe pé ẹ béèrè credentials mi pé bóyá ẹ bá mi kó lọ bìkà bí mo kọ application. Má ṣàbèrè irú iṣẹ́ tẹ bá mi rí.
Ìwé kí ló kà? Kí ló kà? Ṣe bí tọwọ́ sísìn náà mo fẹ́ràn lọ sílé èdè fìgbà sátífíkẹ́ẹ̀tì, ṣé owó ogóyìnbó jù mí lọ ni? Ká má dálẹ̀ ká tún ṣà. Ìwé ìwé lẹ́yìn kàlẹ́ níjọ́ mẹ́ta yìí, kí ló ìwé wo ló gbọ́? Èmi ṣáà sì bẹ́ẹ̀ ríṣẹ́ ṣá. Ọmọ Ilésanmí road express yẹn, express Ilésanmí yẹn, tó bá ti débẹ̀ tó o sọdá sí other side ẹ̀, o mọ̀ pé estate kan wà ń bẹ̀. Tó bá ti wọnú estate yẹn báyìí, by the left, ilé kan wà ń bẹ̀, yellow náà kò mansion ni. Ilé yẹn ó fine. Ibẹ̀ ni mo bẹ́ẹ̀ ríṣẹ́ sí.
Ẹ iṣẹ́ kí ló ń ṣe ń bẹ̀? Company wo ló wà ń bẹ̀? Kí ló ń tà ń bẹ̀?
Alẹ́ lórí burúkú nìyẹn, olórí burúkú nìyẹn, ọ̀rọ̀ ẹnu ẹ̀ ò da, kò sunwọ̀n. Wọ́n máa fẹ́ ṣe nǹkan fún ẹ báyìí, wàá sì máa fẹ́ nu ló máa fi máa bàjẹ́. Irú ìtẹ́wò ni ìwé ní company náà wà. Ojókòó sílé láti jọjọ́ ẹ̀, o ò rí nǹkan kan. As a mother, mo tún sọ pé mo tún fẹ́ lọ bẹ́ẹ̀ wáṣẹ́, o tún complain.
Mami, kí ló dé náà? Kí ló dé? Kí ló tó jẹ́ pé ojoojúmọ́ ni èpè yín upgrade sí? Ẹ tiẹ̀ fẹ́ change rárá. Wàhálà yín ti pọ̀ jù o, màámi, wàhálà yín ti pọ̀ jù.
Ẹlẹ́sìn nìyẹn, ẹlẹ́sìn nìyẹn, mọ́mì wa. Ẹ jọ̀ọ́, ṣé mo pè ń jáde nínú ilé ń bẹ̀ yẹn? Mo fẹjọ́ sùn yín pé èmi àti ọmọ mi àjọ ń sọ̀rọ̀, ṣé mo pè yín sí?
Èmi ò tún ṣe ọmọ yín mọ́.
Upgrade mi, upgrade èpè tí mo fi ń bọ́ ọmọ mi sọ̀rọ̀ jọ ń tó ọlọ́ọ̀ mi ò sí ìgbésára mi kò jọ máa ṣe ọ̀rọ̀ agbẹ́mi rákẹ́mi tó dé yẹn. Ẹ̀hẹ́n, bí mo ṣe ń sọ lọ, tó bá ti délé yẹn, ìwọ wọnú ibẹ̀ lọ, tó bá ti débẹ̀ kò ló ń béèrè iṣẹ́.
Mo ń gbọ́ yín. Ẹ tí ì dá mi lóhùn question tí mò ń bí yín. Àníṣe kí náà ń ṣe ń bẹ̀? Ṣé báǹkì ló wà ń bẹ̀ ni àbí insurance company? Kí náà ń ṣe ń bẹ̀ gangan?
Ọ̀rọ̀ ẹnu ẹ ò dáa. Gbọ́ mi, wọnú ilé yẹn lọ, tó bá ti débẹ̀, iṣẹ́ tó bá fi lù ẹ́ báyìí ni kò ṣe. Kò bá jẹ́ gate man, kò bá jẹ́ cook, kò bá jẹ́ cleaner, anything tó bá ti ní pé iṣẹ́ tó wà nílé kò gbà lọ́wọ́ kò ṣe.
Màámi, odidi graduate.
Gbẹ́nu sáwọn gírádíréètì yàrá nǹkan ṣe orí ìwà àbọ̀ abálọ̀ rẹ̀, mò ń bẹ ètò iṣẹ́ ẹ lọ́wọ́ ni ó máa padà já tíkẹ́ẹ̀tì fáwọn ọlọ́jà nínú ọjà ni.
Ọlọ́run ò ní jẹ́.
Máa tọrẹ, mo ti bẹ́ẹ̀ tó sílẹ̀, máa padà gbé tíkẹ́ẹ̀tì ní ẹ lọ́wọ́ báyìí, wọ́n á máa já káàkiri nínú ọjà gbogbo wọn báyìí. Mo ń bá ọlọ́jà sọ̀rọ̀ lọ́wọ́, mo ṣe ń bẹ́ẹ̀ tó. Wọ́n tiẹ̀ tó bá di Monday báyìí, fẹ̀rẹ̀ Monday, ó yá kó dìde kó lọ síbi tí mo sọ fún ẹ.
Màámi, màámi, ṣe fẹ́ gbọ́? Mi ò ṣe.
Wọn ò bí ẹ dáa, mẹ́tàlá ẹ̀ ò tó bẹ́ẹ̀. Ọmọ sọ fún mẹ́tàlá ẹ̀ kò tó bẹ́ẹ̀, wọn ò ṣe ọmọ burúkú yìí. Olórí burúkú ni ẹni ẹ̀mí bí àwọn ṣe nílò lọ. Wọn ò bí ẹ dáa, máa gbé ọtí àyà mi báyìí, máa ṣépè fún ẹ nílẹ̀ mú ẹ. Wèrè olóṣì dúdúlábí abẹ́rẹ́ kan náà, all the goats ó lè imagine kí máa bẹ́ẹ̀ wọ́n ṣẹ́ tó máa sọ fún mi pé.
Imagine kí ni màámi, imagine kí ni? Ah!
Àbólóṣì ni ẹni, ó yá wèrè ni ẹ̀wọ̀n tẹ́fẹ́ fọ̀rọ̀ lọ tó tún sọ pé imagine kí ni idiot.
Ha!
Má wọrí tí ẹ ń bọ̀ náà lórúkọ sọ, ó ti yẹ jọ́ ǹjẹ́ tí wọ́n wọ́n ń kọ́.
Ẹ ó ti fẹ́ jìnnà.
Ó ti fẹ́ jiná. Idiot, ẹ rí bó ṣe rí.
Ah! Èyí náà ni kí ló dé gbogbo àwọn èèyàn àdúrà náà ṣe fọ́mọ ìpè ní tí.
Gbogbo ẹ méjì máa ń lé sínú òjò ni ìta ló bá wà sùn tí bá ti ṣe nǹkan tí mo fẹ́ máa ń lé dànù. Stupid children. Ẹ̀sọ̀sọ̀ mò ń tó ni lè mọ̀ pé má bá planning yẹn lọ bẹ́ẹ̀.
Ẹ ò tún ti géètì yìí.
Ọkọ mi, ẹ bẹ́ẹ̀ bàbá mi, ẹ ǹlẹ́, ẹ dìde ńlẹ̀, dìde ńlẹ̀, ẹ kúṣẹ́, Olúwa dúró tì mí, ojú òní tì mí, ọkọ mi, àpọ̀n, bóò ni, ṣàlàáfíà ni?
Ìyá ògbó. Dáadáa lè mọ̀.
Ó fẹ́ máa jáde nìyẹn.
Mo fẹ́ sáré jáde ní màmí.
Ọlọ́run ní bẹ́ẹ̀, èmi náà sáré bọ̀ ni, kó ba lè má sì di.
Ṣé kò sí? Kí ló dé wọn gbé yín wá ni?
Mo wà ń tòsí, àmọ́ kó lè yà, mo bá sáré mọ́ ọ̀kadà pé kí n lè rí ẹgbẹ́ pé wọn kò fẹ́ jáde.
Ẹ gbé ọ̀kadà.
Àbí?
Times without number ni mo ti sọ fún yín pé kẹ́ ẹ má máa gbé ọ̀kadà káàkiri. Ọlọ́run má jẹ́ àríbi. Nígbà tí mo tó báyìí tí ìyá mi ń gbé ọ̀kadà káàkiri.
Má bínú, ò ní bínú sí mi ni.
Ṣó dáa bẹ́ẹ̀ ṣá?
Sórí nǹkan tí mo bá wà yẹn ó ṣe pàtàkì. Mo fẹ́ ṣe sọ kánkán ni mo ṣe sọ pé jẹ́ kí n gbọ́kadà.
Ẹ sà, ẹ sà, torí tèmi.
Mo fi tó. Ṣé lórí burúkú ni ẹnu? Mo ní kó dúró ń ta pé bá ṣe tó máa pè ẹ́.
Mọ́mí, ẹ jẹ́ kí n wọlé. Ìgbà tí mo tírí tẹ́ ti déwájú ọ̀gá, mo yọjú òyìn lọ́ọ̀kan, mo palugọ́ mèbè síbi ẹnu géètì yẹn. Ṣó ti yé? Ìgbà tí mo tírí pé ara ọ̀gá ti balẹ̀, ara wọn ti tutù, ẹ ti wọlé sí wọn lára, mo ní kí n sáré wọlé wá ká yanjú ẹ lẹ́ẹ̀kan.
Ara òṣì ló ń wá ẹ. Oníṣòro, oní problem.
Màmí sọ nítorí bọ̀bọ́ ilẹ̀ ṣe wà.
Ẹ ń wá sunkún lọ́dọ̀ mi ni, ó wá ń ké ni.
Ṣé àmọ́ kí kò ní problem bó ṣe wà yìí?
Ẹ
Ẹ̀yin gangan lẹ fẹ́ pa mí.
lọ́nà wo?
Lóòótọ́ ni ẹ̀yin tẹ́ jẹ́ ìyá mi tẹ́ bí mi gangan ní òun yín mọ́ kí n wà láàyè.
Ó máa wà láyé kúkú òní pa.
Kì í ṣẹjọ́ ẹ o, kì í ṣe fún ọ̀tẹ̀ o, nítorí mi ò tí ì rí èèyàn tó wà òkè láti replace ẹ̀ ń bẹ̀ ni. Ṣé bó ní géètì ẹ fi wà ṣíṣí tó fi lè láǹfààní àti wọlé? Abẹ́ẹ̀kọ́, eléyìí lọ plant obìnrin sínú yàrá mi.
Ẹ ń sọ bẹ́ẹ̀.
Tó bá gbé drọ́ọ̀gì fún bó ṣe máa gbé síbẹ̀ nìyẹn.
Láéláé ìgbàbọ̀dì nìyẹn, mi ò lè ṣe.
Tó bá jẹ́ òkú èèyàn náà gbé fún wọn pé kí wọ́n wá fi ṣàkóbá fún mi, ṣé kò ní gbé wọn bẹ̀?
Ẹlẹ́dàá mi kọ̀.
Ẹ́ ẹ dẹ̀ tẹ̀lé irú eléyìí wá láti wá bẹ̀bẹ̀.
Òótọ́ ọ̀rọ̀ ló sọ. Wo mi ìró kan dé ogun tó sọ yìí o. Bó ṣe wá sọ ìlú ẹ̀ṣẹ̀ wá yé mi. Wò ó, èmi ń lọ.
Ok ma, ẹ má lọ màmí, kò sí wàhálà, kò sí bó ṣe máa jẹ́. Ṣé bó ni mo ti sọ fún yín, ó ti yé yín àbí?
Ó yé mi bó ṣe sọ lọ.
Bó ṣe wá yé yín, àdúrà ní kẹ́ ẹ fi sí i. Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé wọ́n máa lò yín fún mi.
Ọlọ́run ní jẹ́.
Èmi ni
Olórí burúkú máa kọ́rí burúkú ẹ̀ lọ ni. Ṣé tí n bá ṣubú?
èmi ni màá gbé yín dá. Ẹ CSO, please come. Ẹ Dima, ẹ wá gbé bọ́ ìjáde ń bì.
Tí n bá ṣubú Ọlọ́run burúkú lẹ́nu. Olórí burúkú. Ó gbẹ́wẹ̀ kọ́ lọ sọ́rí burúkú ẹ̀ síta.
Gbé jáde ń bẹ̀.
Ẹgbọ́n lórí burúkú lọ.
Màmá ẹ̀, mọ́mí, mo ti gbọ́ ń tẹ́ ẹ sọ. Ó dá, mo ti gbọ́, tí n bá ti ṣe tán máa jẹ́ kẹ́ ẹ mọ̀.
Mo ti gbọ́, ẹ ṣé gan mà, máa pè yín padà. Ẹ ṣé gan mà, thank you.
Kí ló ṣẹlẹ̀?
Sórí ọ̀rọ̀ mọ́mì, ó tiẹ̀ ti fẹ́ sú mi báyìí. Every time tó bá máa pè mí báyìí, mo ti mọ̀ ohun tó fẹ́ sọ. Mo yàwó wálé, fẹ́ yàwó, tó bá ti fúnyàn lóyún má ṣe o, ó ti sú mi, I won't lie to you.
Ah, ọ̀rẹ́ dúró ná, ṣé wo nìkan ni mọ́mí ẹ bí ni?
Tó bá tiẹ̀ jẹ́ mi nìkan náà ni.
Gbọ́ mi, ó jẹ́wọ́ nìkan, kò jẹ́wọ́ nìkan. Èmi bí mi ṣe wà yìí, àwa mẹ́ta ni mọ́mì tèmi bí. Bódà jẹ́ pàwa mẹ́ta ni mọ́mì mi bí tó. Àbọ̀gbọ́. Mi ì lè tó 31 kó tó di pé màmá rí. Ó pọ̀ jù nìyẹn, 31 láìpẹ́ yìí màmá rí nìyẹn. Gbogbo ọmọ tí mo dẹ̀ fẹ́ bí kí n tó between 31 to 35, 36, 7 mo ti bí gbogbo wọn tán.
Ẹ̀kọ́ mo jẹ́rìí iná ńlá.
Orí ẹ̀ ò pé ẹ̀yẹ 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 nkíni èmi mọ blessing rí ìyẹn ń yá.
Ah, baby, how are you?
Baby, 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 báwo ni fún mi?
Mo wà okay. Thank you, baby.
Wo bí mo ìdá game ló mo dá fáàní. Kò yẹ mo ti end game ni tó ti yẹ ń sìn kò sí mọ́. O ṣáà ti rí pé dickness ti dé. Ó rí ifá mi ti sọ rí òpin game nìyẹn. Baby, wo mo fẹ́ bá ọ̀rẹ́ ẹ̀ sọ one or two things nínú ilé mi, mo bí mo máa pẹ́ tó, but àwọn ọ̀rẹ́ mi ni kò sí kan tí o lè bá sọ̀rọ̀ nu wọn. Àdẹ̀mọ́ ìtí wàásù ẹ̀ tó máa wọ̀ ẹ́ létí nínú àwọn méjèèjì. Jọ excuse me, ọ̀gbẹ́ni, o mọ iye tó dún ọmọ kí mo tún ti nà ẹ́ o. Mo mọ̀ pé mo tún ti nà ẹ́ o. Mo ń bọ̀ sí, mo ń bọ̀, mo ń bọ̀.
Fọlá.
Gbọ́dọ̀ lọ sọ́jọ́.
Fọlá.
Gbẹ́nu gbẹ́nu gbẹ́nu.
Kí ló wá ṣẹlẹ̀? No, Fọlá, tell me, kí ló ṣẹlẹ̀? Ọlọ́ọ̀ tí níyàwó dípòdípò kò fẹ́ bí wọn láyé. No, wò mí, nígbà yẹn wọ́n sọ pé ó fẹ́ bímọ, máa bímọ. Òun sọ fún mi pé kó tó tó gbà báyìí bíi 31 àbí kí ló pè ń gbà yẹn pé wàá ti bí gbogbo ọmọ tó fẹ́ bí láyé ẹ̀. Look at me, at the age of 37 ni mo ti bí ọmọ mẹ́ta tí mi fẹ́ bí. Ọmọ mẹ́ta tí mi bí yẹn, kọlọ́mù jẹ́ kán yàn kan yanjú fún mi ní kí n jèrè wọn láyé. Wo, mi ò mọ ohun tó ń ṣe, mi ò dẹ̀ mọ ohun tó ń ṣe ẹ́. Ọ̀rẹ́ la pera wa láti kékeré náà. Ní tó bá ń ṣe ẹ́, ó yẹ kó lè sọ fún mi. Ẹ sọ fún mi, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀, Fọlá náà?
Ade,
Yes.
thank you.
Okay.
No problem, I'll be fine. God is in control. God is in control.
Come on. God is in control. Tí wọ́n gangan ò bá wà in control life ẹ̀, God kankan ò lè contribute sí kó control life ẹ̀ rárá. God will not control your life. Ìwọ ló máa control life ẹ̀ kọ́ ló ń tó dá sí. No, do something to yourself. Wá nǹkan ṣe, wá nǹkan ṣe. That is what I tell you. No, o ò ń ṣọmọdé mọ́ náà. O ti clock 40 nísìn. I know your age. O ti pé 40. Ìgbà wo ló ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ètò ọmọ bíbí?
No, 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 má worry, má worry. Okay. Who is there?
Àwọn tí a fẹ́ ṣe interview fún yẹn, wọ́n ti wà nísàlẹ̀ sir. Ṣé ká máa mú lọ sí conference room?
Ah, mélòó ni wọ́n?
Like five, sir.
Five, five. But they can come here one after the other, okay? Tí n bá dẹ̀ ti ready, máa get back sí ẹ lórí ẹ̀.
All right.
No problem. Okay. Ṣọ́ọ̀kì owó wà lára.
Ó wà nísàlẹ̀ sir.
Okay. Ẹni ìjọba ló ń pèrè lọ́kùnrin. Ẹni tí nǹkan dé bá lé ní owó Ọlọ́run bẹ́ẹ̀ ni. Mo kì í bó pẹ́ bóyá a kúrò nínú ìṣòro ẹ̀. Adé.
Mo ń dá ẹ, mo ń dáhùn.
Thank you. Ṣé gan? No, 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 no.
Young man, we've gone through your credentials and I must be sincere with you.
Sir.
Grade ẹ wà okay gan.
Thank you very much, sir.
So you are going to give us one week. By the time tá a bá ṣetán pẹ̀lú assessment wa, we get in touch with you.
Okay, thank you very much, sir.
I pray I hear from you as you said, sir. Yes, sir. Inú mi dùn gan láti rí yín, sir.
You're welcome.
Thank you very much, sir.
Welcome.
Mr. Ojukomolafe, we'll get back to you. You can take your leave now.
Thank you very much, sir. I'm expecting the call, sir.
I guess it's okay. Just that go wọ jacket sórí nǹkan tí. But I think it's good.
But his credentials are. Hello. Sorry, can you have your seat?
Excuse me. Are you sure you are here for this interview?
Yes, I'm here for the interview.
Hello. I hope there is no problem.
There is no problem, and there is a problem.
So what is it?
Ọ̀gá, ẹ wo, ẹ ṣé ń wò mí. Mo good gan ni. Mo ní 3 years experience ní MPT. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kókó èmi àti yín nìkan. Tí mo ti rí àwọn èrò míì kí n lè, ẹ̀rù máa ń bà mí. Ẹ jọ̀ọ́ ọ̀gá, ẹ jẹ́ kókó èmi àti yín.
Sorry, what's the meaning of all this?
Tunji. Tunji, calm down. Just relax.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, èmi àti yín nìkan.
Hello. Leave this office right now. Get out!
Hello? Sorry, Latif. Okay, who?
Sir.
Please excuse me.
Sir?
Please. You guys excuse me, please.
It's all right, sir.
Sit down. What is the problem?
Sir, mi ò wáṣẹ́ o. Ẹ̀yin gangan ni mo wá wá. Mo gbọ́ wípé ẹ fẹ́ràn àwọn ọmọ kéékèèké. Ọ̀gá, bó ti jẹ́ nǹkan kẹ́ẹ̀kọ́ fún mi. Mo wà very sure pé ó máa wà ní memory yín títí láéláé. 'Cause once débẹ̀ is always débẹ̀. Ọ̀gá, inú mi dùn gan láti rí yín.
Want to understand? You know what? Jókòó síbẹ̀. Jókòó síbẹ̀, mo ń bọ̀ ọ̀sán. Just sit down. Ó kárí ọmọ gidi, ọmọ dáadáa. I will see you very soon. Okay? Parí ẹsẹ̀.
Young woman, stand up. Stand up!
Okay, oh.
Ọ̀gá ló ní kí n jókòó náà.
Okay, oh, I can handle her. Get out.
Ah, ah, ọ̀gá ló sọ Ah,
Are you deaf? Come on, get out!
No!
ọ̀gá ló ní kí n jókòó náà.
Ẹ mọ̀ pé mo ṣẹ̀ṣẹ̀ máa rà á, a ṣẹ̀ máa wó o, a ṣẹ̀ máa kọ́lé síbẹ̀ ni. Ìgbà tẹ́ bá tà ládùúrú iye owó yẹn, a ṣẹ̀ máa tún source fún owó tá a máa fi kọ́lé míì síbẹ̀ ni. Ẹ beat ẹ̀ down. Ẹ bá ti beat ẹ̀ down, ẹ pè mí padà, so àmọ́ nǹkan tá a máa ṣe. Ok. Oh. Arákùnrin, mo ti ní kó dìde láti ẹ̀kọ́ òun, àbí kí ló ṣẹlẹ̀?
Òun kọ́ lọ sọ pé ẹ ti rí fún gatekeeper ẹ.
Bẹ́ẹ̀ni sir, ìgbà tẹ́ ti sọ fún mi náà ni a ti wà on the lookout, sir. And then ọjọ́ tá a conduct interview yẹn, òun ló kọ́kọ́ dé and then ó tún ṣe dáadáa lọ́jọ́ yẹn, sir. Yes, sir.
Ṣó kàwé ṣá?
Bẹ́ẹ̀ni sir, mo lọ sí school sir, graduate ni mi sir.
Really?
Bẹ́ẹ̀ni sir.
Ah, kí ni course ẹ?
Industrial relations sir.
Ní school wo?
OOU sir.
Oh, Olabisi Onabanjo University.
Bẹ́ẹ̀ni sir.
Oh, that's good. That's good. Ara tó máa tún kù nìyẹn o, graduate lẹ́yìn o. Mi ò mọ báyìí máa fún yín lówó báyìí o. Tàbí àmọ́ ọmọ ìfẹ́ ṣe o, èmi ò ní ju ₦75,000 lọ lóṣù o.
Ah. Ah.
You see, ohun tí mo sọ nìyẹn, orí pó kéré. Owó yẹn kéré àbí ohun tí mo sọ nìyẹn.
Ah, rárá sir, kò kéré sir, ẹ ṣé, ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir, mo appreciate ẹ sir, ìbànújẹ́ ò ní dé báyìí sir, ilé yóò ní wó sir, lágbára Ọlọ́run sir, ẹ ṣé gan sir, mo appreciate ẹ sir, mi ò ní disappoint yín sir, ẹ ṣé gan sir.
O mọ̀ lórí àbí?
Bẹ́ẹ̀ni sir, mo appreciate sir.
Kò sí wàhálà, no problem. Má disappoint ara ẹ. Ṣe dáadáa, tó bá ṣe dáadáa, wàá gbádùn mi. Tó bá ṣe dáadáa, wàá hate me. Okay? Oh, very good. Àbí ẹ mọ bẹ́ẹ̀ máa ṣe tó bá tó bí ọ̀sẹ̀ bíi 2 kó wá bẹ̀rẹ̀ iṣẹ́.
Ah, rárá sir, ó máa bẹ̀rẹ̀ láàárọ̀ ọ̀la.
Oṣù ọ̀ yóò fẹnu ara ẹ̀ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni sir.
Èmi rò pé bóyá ó máa tọ́sẹ̀ kan àbọ̀sẹ̀ 2 ni.
Ah sir, ẹ ṣé gan.
Tí wàá yìí lọ sọ fún lé sọ bẹ́bí wa lọ ṣèdúpẹ́ ní ṣọ́ọ̀ṣì pé oríṣẹ́ náà. Àbí wọ́n ló máa bẹ̀rẹ̀ lọ́la.
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir, ẹ ṣé gan sir, mo dúpẹ́ lọ́wọ́ yín sir, ẹ ṣé gan sir, ẹ ṣé, ẹ sir.
No problem. You're welcome, you're welcome. You're welcome. Ọ̀kẹ́ wo? Máa yẹn ṣẹ̀ṣẹ̀ pè mí tán sí lórí building yẹn ni. Kí ló rò pa lè ṣe lórí ẹ̀?
Èmi lọ lọ́pẹ́, ṣé mi mà lọ lọ́pẹ́ o? Ẹ wá wo iṣẹ́ bàbá láyé mi, ẹ wá wo iṣẹ́ bàbá láyé mi, èmi mà lọ lọ́pẹ́ o. Ṣé wọn náà rí báyìí? ₦75,000.
Ó yà mí lẹ́nu.
Ah! Kágbé ọkọ̀ ń jókòó lé ò ṣe nǹkan kan bẹ́ẹ̀ mọ bẹ́ẹ̀ kó tó lọ ṣiṣẹ́. Ẹ wá gbọ́, tó bá ń pín award fáwọn òbí, award kí lẹ máa fún mi?
Mọ́mì, ṣe rí gbogbo nǹkan tẹ́ ń ṣe nínú ilé yìí, mo yìí love yín síbẹ̀. Tí n bá fẹ́ fún yín láwọ̀d, ẹ̀yin ni the best mother in the whole world.
Tó ṣe ọkọ mi. Àwọn ò sọ̀rọ̀ ni.
Ah, mọ́mì, ṣé a máa minus ìpè tẹ́ máa ń ṣe yẹn kúrò ní àbí a máa add ẹ̀ mọ́?
Èmi mọ̀ kó lórí ibu ni ẹ̀. Ó kàn fojú jọ mí ni. Gbogbo smartness ayé kò sí lọ́rọ̀ ẹ̀. Wọ́n máa yẹ kẹ́mẹ̀ kí wọ́n máa yẹ kíní kan kúrò ní. Ọmọ gidi sọ̀rọ̀ tó yẹ sílẹ̀, ó sọ nǹkan tí ò dáa, a máa wí A, a máa wí B. Nuisance. Ẹ̀hẹ́n jàre. Mo rí i pé ẹ̀yìn yẹn fẹ́ pọ̀ jù, ẹ̀rín tóun rí fẹ́ pọ̀ jù, má yẹ kó pọ̀ jù o. Má rò kó torí 75,000 lèmi ṣe ń jó o. Irọ́ o, kò ṣe torí lèmi ṣe ń jó o. Bẹ́ẹ̀ ni, wá gbọ́, má ì tí ì rànjú. Iṣẹ́ ti wá kún ẹ̀ báyìí.
Kí n tèmi.
Iṣẹ́ ti kún ẹ́ nìyí. Sórí òun ní kọ́kọ́rọ́ tiwa. Ó lọ bá wa ṣílẹ̀kùn ni, àwa fẹ́ wá wọbẹ̀ báyìí sìn.
Wọ́bọ̀.
A máa wo tí ẹ, kò tí lè yí ẹ.
Kọ́kọ́rọ́ wo ilẹ̀kùn bo?
Kọ́kọ́.
Kọ́kọ́rọ́ ayé wọ owó ìlówó tí bá wa ṣí ilẹ̀kùn ti ṣí, àwa fẹ́ wọlé bá fẹ́ lọ gbóríire wa ni. Ẹ máa wo tí ẹ máa wò plan tí mo ní èmi. Èmi àti jẹ lọ́nà.
Kí ni mọ́mì ń sọ? Ẹ̀yìn mi ní kọ́kọ́rọ́, wọ́n fẹ́ wọlé, wọlé ìbò.
Ah, kò yé mi náà o, bóyá kó lọ bèrè lọ́wọ́ wọn.
Kí lẹ ṣe? Ṣóúnjẹ wà nílé?
Tó bá wọnú kitchen wà bóúnjẹ ń bẹ̀.
Ah, kí ló ṣẹlẹ̀? Má jọ mọ́mì o, ó ti yẹ kí n land.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má rí sí mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Máa wo o, máa wẹ̀ o, bóyá ń bóyá wo yìí sìn, o ju 13 lọ o.
Kí ni? Èmi 13.
Ẹ̀hẹ́n.
Èmi tó yẹ pé October ni màá pé 14.
Ah, mo dáná, ayé mi ti bàjẹ́.
Ẹ kí ni?
Mo dáná ìwọ ayé mi, èmi 16 years, 2 years, àwọn ìyàbúrò ẹ̀dá fún mi, tó ti yá wèrè ni.
Kí ni? Ìwọ 16 years. Ìwọ 16 years. Ìwọ yìí sì máa pé 16 years. Ìwọ tó dàbí toothpick yìí ló máa pé 16 years.
Ah, wèrè ni. Yé! Yé! Ah!
Kí ni?
Àbúrò wọlé.
O fẹ́ nà mí? Gbọ́, tó bá súnmọ́ mi.
Ẹ́ àbúrò ẹ̀dá fún mi.
O fẹ́ nà mí?
Má wọ̀, máa mú ẹ skul.
Fi sílẹ̀, jẹ́ kó nà mí.
Máa mú ẹ skul.
Súnmọ́ mi.
Wà gbọ́n ojú ẹ̀ ojú ẹ̀ bó ṣe rí.
Súnmọ́ mi. Á dẹ̀ máa claim age. Òun 16 years.
Ah! So ah, 2 years ah, kò dẹ̀ má wọ̀ rí o ti ń dábọ́ láyà sí i, kò má wọ̀ rí wà bá ń bẹ̀.
Òun 16 years. Kí ni age ẹ?
Wo Bá mi lọ pé ọmọ kékeré tó wà láàrin wọn tó ń là wọ́n yẹn, bá ń lọ pé wá.
Yes sir.
All right, sir.
Má lu ẹ o.
Ó lè ṣe kọ́kọ́ fún mi jọ.
Àkìlọ̀
A lè máa pariwo sọmọ èjò sọ kí ni èjẹ?
So bọ́ 2 years ó lè dàrú ni.
Kí ni èjẹ?
Ó ti tó náà, èdè ní sùúrù, èdè ní sùúrù ṣe wá.
Jọ, chairman mi fẹ́ rí ẹ.
Ṣọ́fẹ́ ọ̀sán ni sà.
Á pè kó súnmọ́ wọn náà kó lè mọ iye ọsàn tó máa bá wọn kó.
Okay sà.
Wo wà lè jẹ.
Ẹ ó kàn máa para ẹ.
Èmi apara mi àbí? Orí ẹ̀ dàrú ni.
How are you?
Ẹ káàárọ̀ sà.
So ó sanwó.
Báwo ni?
Fine sà.
Ṣé kò sí?
No sà, àwọn ọ̀rẹ́ mi ló ń jà, mo dẹ̀ ń try àti là wọn pé kọ́ má jà mọ́ wọn dá mi náà. Ǹjẹ́ mo sọ fún wọn pé kò síbi tí àti lè pàdé lọ́la, èèyàn kan lè fẹ́ governor, èèyàn kan náà dẹ̀ lè di president, kó má bára wọn jà, wọn ò jẹ́ dá mi náà.
Ní pé èèyàn kan lè fẹ́ governor. Any one of them dẹ̀ lè di president lọ́la. Ah, that means you are so brilliant.
Thank you, sir.
That's good. Bó lẹ́ ń gbé?
Tó sí bíbá ni sir.
Ah, ó máa wùn mí kí n tẹ̀lé ẹ délé kí n rá àwọn parent ẹ.
Bẹ́ẹ̀ ni sir.
Mo máa ní láti commend ẹ lójú àwọn parent ẹ pẹ̀lú nǹkan tó sọ yìí.
Ẹ ṣé sir.
Èló ní gbogbo ọjà tó ń dà ẹ́?
Sir, àti ilé tí mo ti ta àti tó kù bẹ́ẹ̀ sir, 2,000 sir.
₦2,000 ní gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Máa fún ẹ lówó tó tówó. So gbogbo ọ̀sán tó kù yẹn o lè lọ fún àwọn tó bá ní ìdẹ̀. Kó padà bọ̀ ń bí mo ní láti tẹ̀lé ẹ délé yín.
Okay sir. Ẹ ṣé sir.
Tètè tètè.
Kí nínú báírò èmi?
Kí ló fẹ́ ṣe?
Wàá ríran wò.
Kí ló dé? Tẹ́lifẹ̀ mo sùn, èmi sì lọ lé o.
Ibo ló lọ́ntì ẹ̀? Ọlọ́run má jẹ́ kó ṣì padà lù ẹ́.
Èmi sì máa lọ lé jà ẹ́.
Ẹ ó wà ara gbogbo yín. Ẹ méjì oṣù yẹn ń bá yín lọ nìyẹn, oṣù orí.
Èmi ò ṣoṣo.
Wọ́n máa fi yín sowó ni o.
Mi ò ṣoṣo o, mi ò ṣoṣo. Sir, 20,000 naira. Kí ni kí n fi ṣe sir?
Mo fún ẹ ní. Mo fún ẹ ní. Ṣó ti yẹ? Pẹ̀lẹ́, kí ló dé tó ń gbọ̀n? Mo máa fún ẹ ní ìtọ́jú eré lọ. Má bẹ̀rù náà, kí ló dé tó ń gbọ̀n? Ṣé bọ́ọ̀nà lẹ́yìn náà la wà yìí?
Bẹ́ẹ̀ni sir.
Ṣé a ti fẹ́ débẹ̀?
Bẹ́ẹ̀ni sir.
Ṣé ò ní feedback tí n bá sọ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí fún ẹ?
Ọ̀rọ̀ wo ni sir? Ẹ sọ pé.
Wọ́n sọ pé kí ni sọ̀rọ̀?
Mummy wọ́n sọ pé àwọn fẹ́ fẹ́ mi.
Ẹ kí ló wí? Wọ́n sọ pé máa lọ ibùkún olóńgbò òun fẹ́ fẹ́. Ṣó ya wèrè ni? Ó fẹ́ fẹ́ ọmọ 15 years old. Ibo ló wà? Ibo ló ti bá pàdé?
Wọ́n wájú ta.
Wájú ta bọ̀?
Ilé.
Tí bí báyìí? Kò ní bẹ̀rù ni. Àbúrò ìbùkún ni. Ó yá, ó yá, nìṣó bẹ́ẹ̀, nìṣó. Fọláhànmí Adékọ̀yà.
Ṣé wà báwo ni?
Kò dẹ̀ ní dáa fún ẹ. Ìwọ olórí burúkú yìí. Lẹ́yìn ìgbà tí mo pè ẹ́ after 17 years ago, mo pè ẹ́ pè ẹ́ títí ò gbé kọ́ mi, ò pì kọ́ mi.
Ṣé wà ní sùúrù? Ṣó ti yẹ má bínú sí mi? Kì í ṣe fault mi náà ni mi ò ṣe pé ẹ́. Ọ̀yẹ́ ń sìn, gba ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ mi ò tí ì ready.
Lẹ́yìn ìgbà tó gorí mi tán, ó tún wá fẹ́ gorí ọmọ mi. Ẹ̀hẹ́n, ó tiẹ̀ ti wá yé mi, mo ti gẹ̀ẹ́tẹ̀. O fẹ́ sọ ìwà kò fẹ́ fi wá ṣe ògùn má darí kan àbí?
Kí ló ń gbọ́ nǹkan tó ń sọ yìí?
Wo gbọ́ ṣáà ní sùúrù tiẹ̀ o. Tó bá kúrò ní bíbá yẹn, máa pariwo lè mú ẹ lórí. Olè! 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 Olè!
Bẹ́ẹ̀ máa bókì mẹ́ lórí.
Olè ní ẹ bá mi lù ú pa. Ó ní ẹ.
Mama, kí ló jí?
Mi ò move.
Ẹ wo mi ìfẹ́ mọ̀kàn tó jí. Tèmi ní pé bá mi kọ lẹ́sẹ̀.
Mi ò jalè.
Kẹ́ bá mi lù ú pa.
Èmi ni mo gbé mọ́tò wá. Mọ́níjà mi ni CSO mi ń bọ̀ nǹkan mi rè.
Bàbá, two are you two are nobody. Owó l'Abuja.
Mo ní kẹ́ bá mi lu èèyàn ẹ sọ fún
Bàbá farabalẹ̀ náà.
Jọ sáré bá mi wá kọ̀ọ̀kan. Sáré bá mi wá
Bàbá àgbàlagbà. Bàbá farabalẹ̀, kí ló ṣẹlẹ̀ gan?
Iye pọ̀ bàbá mi, iye
Àwọn ló gbé mọ́tò wá.
Mi ò já olè, mi ò já olè. Ok, jọ kúrò náà, ẹ bá mi manage ẹ.
Bàbá kò ní bàjẹ́. Ẹ ọ̀nàrẹ́bù l'Abuja, two are you two are nobody. Wàá ṣeré bàbá.
Wá láyéláyé ẹ, láyéláyé ẹ tí wọ́n tún pè mí sí iṣẹ́ yìí, màá bó orí ẹ ni.
Wo ohun kan ló fún ẹ yẹn, jẹ́ kí mi wá já ẹ. Tí o bá tún tó ẹ lórí lé bàbá lórí.
Ajẹ́rè.
Màá sún ẹ tìran tìran ni.
Ajẹ́rè.
Bàbá mo ti kó tán, mo ti kó tán.
Mo ti kó.
Ó dà bẹ́ẹ̀ yẹn. Sórí wọn tiẹ̀ tí ó bá kúrò níbi tó wà yẹn, omi gbóná ló kù fún ẹ. Tí ó
Títí start.
Ilé ló dáa tó yìí. Ẹ́ ara wo ló máa sunun léyìí tí ò ní sunun àlùbáríkà? Ìwọ Ọlọ́run máa bá ń dojú táwọn ọ̀tá, jẹ́ kí táwọn ọ̀tá gbélé ni o. Gbogbo ẹwà tó ń rò pé kò sí lára mi yẹn, ara ọmọ mi ni kò ti wá bá mi yọ o. Ọlọ́run gbọ́ mi o, gbọ́ nǹkan tí mò ń sọ fún ẹ o.
Ẹ káàsà sà. Ẹ káàsà.
Báwo ni o? Rárá o, ẹ wà pa.
Yes sir.
Ẹ wà. Ta ni àwọn pípò yìí?
Ẹ sà, Sunday ló sọ pé ẹ fẹ́ rí wọn sà.
Mọ́mì mi ni àbúrò mi lélẹ̀, wọ́n ní àwọn fẹ́ wá.
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀ oníwòròwòro. Ẹ wo bàbá mi. Ẹ pẹ̀lẹ́ kùnrin náà, ojú òní tì yín, owó tẹ ní kò ní tán bẹ̀ láéláéláé. Lóòótọ́ ni èmi ni mo bí, àmọ́ tẹ bá rí ẹ máa rí pé kò jọ mí, ó ugly jù. Bí mo ṣe kí ló ṣó yorí burúkú ṣá, kí ló ṣe ẹ́? Ẹ wo bí mo ṣe fẹ́ bà bẹ́ẹ̀ kò yé mi gan, àmọ́ kádàrá èèyàn nílé ayé, bí èèyàn bá ṣe máa rìn níyàn ṣe máa rìn. Mo gba kámú sọ̀rọ̀ bàbá yìí tiẹ̀.
Màámi.
Mo fẹ́ kí n fọ́ létí ni màá disgrace ẹ̀ láàrin ọ̀gbìn bíbá yín sìn yìí. Kò gbà mí ṣẹ́jú 5 kí tó disgrace ẹ̀ láàrin bíbá yín sìn, kí ló ṣe ẹ́? Ẹ má bínú o bàbá mi. Ọmọ gidi, ọmọ lálùbáríkà tèmi bí òun rèé. Ẹ̀yin náà ẹ wò, ẹ wo ọmọ. Bí ọmọ ti rélé, wọn á ti mọ̀ pé òun ló ti jáde wá. Ó lẹ́wà, ó níwà, ó lè ṣiṣẹ́ ilé, ó lè fọṣọ, ó lè tún lé ṣe, ó lè tún bẹ́ẹ̀dì ṣe, ó lè ṣiṣẹ́ bẹ́ẹ̀dì.
Màámi.
Gbẹnu sọ̀rọ̀ máa fún ẹ létí. Ó mọ kí ọkẹ rárá ni, má wọrí. Ẹ má bínú jàre bàbá mi. Ṣe rí wèrè tẹ́ ń wò yìí? Tẹ́ rò pé bóyá ẹ láìkẹ́ tó bá dé ní ọ̀gá mi láìkí mi o, ọ̀gá mi fẹ́ràn mi gan-an, irọ́ ló ń pa, kò ní wà. Ìwà díẹ̀ tó ní àwa takọ rèé. Bàbá ò ní wà, ó dẹ̀ ugly, bàbá ẹ̀ ló jọ. Àmọ́ ṣe eré lẹ́yìn, mo lè kówó le. Kò sí nǹkan tẹ́ fẹ́ nínú ilé tó pàtẹ́ mọ́nú ilé o, ó gùd gan. Mo wá yọ̀ǹda àwọn méjèèjì fún yín kẹ́ máa kó wọn lọ.
Àkọ́kọ́, ṣé mo sọ fún ẹ pé mo ní mo fẹ́ ráwọn ẹbí ẹ?
Ẹ wọ́n náà fẹ́ wá dúpẹ́ ní sá.
Ẹ̀kejì, ẹ lóun mọ gbogbo nǹkan ṣe títí dórí bẹ́ẹ̀dì náà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Gbogbo ẹ̀ pátá ó gùd.
Ah. So tán fi wá síbi, tán fi jókòó síbi, ẹ̀yin ò mọ nǹkan kan pa ẹ̀. Nítorí Sunday ní mo ní pé èèyàn gbọ́dọ̀ wá síbi, ò lè pè mí ná.
So sorry, sir.
Àbí bẹ́ẹ̀ kọ́? So ìtí nuisance yẹn ṣe, òun lẹ́yìn náà tún plan láti ṣe yìí. CSO.
Yes, sir.
Dreamer.
Sir.
David.
Yes, sir.
Tí n bá rí àwọn people yìí nínú ilé yìí kó tó tó 5 minutes sísìn, iṣẹ́ yìí ti kúrò níbí.
Ẹ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà. Ẹ jọ̀ọ́ sà.
Now.
Ẹ jọ̀ọ́ sà.
Get out.
Adé.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Adéfọláhàn mi, ó máa gbìyànjú o. Ó kọnu sí ọmọbìnrin ọmọ ọdún 15 àkọ́kọ́, ó bọ́mọ ẹ lọ́wọ́. Ó kọnu sí kejì, ìyẹn náà bọ́mọ ẹ lọ́wọ́. Ìkẹta, ìkẹrin, ẹlẹ́ẹ̀karùn-ún ṣẹ̀ṣẹ̀ bọ́mọ ẹ lọ́wọ́ lénìí ni.
Bọ̀, bọ̀.
Do you remember wípé wọn gbọ́dọ̀ pé méje?
I remember, please, you can help me out. You can help me out. Ó ti ó nílẹ̀ Yorùbá la wà nígbà tí òṣèlú mi. Wọ́n rí mi bíi pé bí mo ṣe dàgbà tó yìí, báwo ni mo ṣe máa sọ wípé mo fẹ́ fẹ́ ọmọ ọdún 15 sílé, ọmọ 15 years, 15 years, báwo ni mo ṣe máa sọ pé mo fẹ́ fẹ́ sílé níyàwó? That is the problem. Mi mọ̀ mo yẹn fẹ́ ṣe.
Gbọ́, tó bá fi lè pé méje, ó máa ya wèrè. O lè má jára ayé, kò dẹ̀ má jẹ́wọ́ ọ̀run.
Ẹ jọ̀ọ́, ṣé mi ti bàjẹ́ báyìí?
Mọ́mì, ẹ disappoint mi gan ni o. Mi ò tiẹ̀ expect pé ẹ tẹ̀lé ẹ lè ṣerú nǹkan tẹ ṣe lénìí. Ẹ wá mú mi lọ sí ọ̀dọ̀ èèyàn, ẹ wá sọ pé ẹ kí n máa kí o. Kí ni mo fẹ́ kí fún?
Ó ga o, ó ga o. Màámi, ṣé tó bá yẹ pé mi mọ̀ pé plans tẹ́ ní lélẹ̀, ṣé màá gbà yín láàyè pé fẹ́ lọ dúpẹ́ àbí fẹ́ lọ ṣe anything lọ́dọ̀ ọ̀gá mi? Kí ló tẹ̀ ń ṣe báyìí? Ẹ kàn fi gbogbo plans yín, ẹ fi bà tèmi jẹ́. Ilé yìí ni mo jókòó sí látijọ́, kò síṣẹ́, kò sí nǹkan kan. Àdúpẹ́ bọ́lọ́run ṣe iṣẹ́ dé. Káàtì wá gbà pé ẹ̀yin náà lọ́lọ́run lò láti gbà pé mo ríṣẹ́ náà. Ẹ̀yin náà lọ́lọ́run tún wá lò láti fi glory flash mi. Kí ló tẹ̀ ṣe báyìí fún mi? Iṣẹ́ tá à ń sọ tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí, wọ́n náà máa fún mi ní ₦75,000. Nínú ₦75,000 yìí tí mo bá ń fún yín 20,000 ní rent lóṣù, ṣé kò tó? 5,000 mi ò lè fi gbọ́kadà lọ go come tán lóṣù. Tí n bá tún wá ń sùn bẹ̀, 5,000 yẹn mo tún ti save ẹ nìyẹn. A tún máa rí àwọn nǹkan míì fowó ṣe. Tips díẹ̀díẹ̀ tún máa máa wọlé láti bẹ̀. Kí ló tẹ̀ ṣe báyìí fún mi? Ẹ wá fi plans sí, ẹ fi bà gbogbo ẹ̀ jẹ́ báyìí sí.
Ẹ̀bùn mọ́mì, ẹ̀yin lè máa ń sọ fún mi every time pé kí n má dọkùnrin lóhùn, kí n má lọ bọ́kùnrin o, kí n má rí tọkùnrin ro. Ọkùnrin ò dá o, wọn ò ṣe gbá wọn ṣàwo, ẹ̀yin lè wá mú mi lọ sọ́dọ̀ ọkùnrin, ẹ wá lọ fi mí bla.
Ìyá ló sẹ́wọ̀n jọ, ó ti ya wèrè ni. Orí ẹ ti padà gbálẹ̀ ni. Ṣé pé o mọ ibi tí mò ń mú ẹ lọ nínú ilé ni? Aṣọ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló mú wá fún mi. Mọ́mì ṣe lè fine, mọ́mì ṣe lè dà, mọ́mì ṣe lè fine. Ó wá ní ìwò mọ́bi tó ń lọ. Kó tó wọ̀ kó tó wọ̀ ilé nìyí.
Bọ̀ mọ́mì, ẹ kàn sọ fún mi pé à ń lọ síbì kan ni pé kí n múra dáadáa. Ṣé èmi mọ̀ pé ẹ fẹ́ lọ fi mí lọ́kọ ni?
Nígbà tó rí ẹ ò pé, orí ẹ ò pé. Èmi sọ fún ẹ pé múra dáadáa o. Ibi tó ń lọ ẹ̀kọ́ lè rí ẹ̀kọ́ lè fẹ́ o. Jọ kí ló já sí? Kí ló já sí? Ìwọ mo bá lọ́rọ̀ ọmọ gidi, má bínú, ṣùgbọ́n èmi náà mọ̀ pé ibi tó máa padà já sí lélẹ̀. Ṣèbí mi mo mọ̀ wọ́n, èmi mo débẹ̀, èmi mọ̀ bí mo ṣe ṣe. Má wọrí, má tún ṣe mí. Àwọn ti kẹ́ni tí wọ́n nìyẹn, kápẹ́ẹ̀tì tó dáa jù lọ́nà máa tẹ́ fún wa.
Nígbà wo màmí, kí ló tẹ̀ ń ṣe báyìí?
Ìwọ náà ti padà ya wèrè ni. Wọ́n ti ṣépè fún wọn náà. Ẹ̀wẹ̀ táwọn bá sọ̀rọ̀ bí ọmọ gidi ńsìnsìn. Mo mú wálẹ̀ fún ẹ, ó wá mú lọ sókè. Ṣé lórí burúkú ni ẹ ni? Ẹ gbà mí kẹ́ ẹ.
Mọ́mì, ìpè tẹ́ máa ṣe fún wa ti pọ̀ jù, ẹ máa ṣépè láàárọ̀, ọ̀sán, alẹ́, kò sígbà tẹ́yìn ò kì í ṣépè títí yín. Tó bá lọ affect wa lọ́jọ́ iwájú ńkọ́?
Kò lè affect èmi o, kò lè affect èmi. Ọmọ pé mi ugly, dádì mi ni mo jọ, ìwọ ló jọ wọ́n. Ó ti yẹ, ẹ̀yin méjèèjì lẹ jọ jọra yín, ṣé bó rí bẹ́ẹ̀ jọra yín, ìwọ ló máa affect, kò lè affect èmi.
Ọlọ́run ò ní jẹ́ èpè wo tiẹ̀ ní affect mi torí pé wọ́n ti pọ̀ jù.
Ẹ rí bó ṣe rí, bó ṣe rí bọ́ọ̀fù bọ́ọ̀fù, ó dúdú bíi bàbẹ́, very ugly thing. Mi mọ̀ kan tí mo lọ́dọ̀ bàbẹ́. Àmọ́ tí o bá ti ṣe mistake ní kùtùkùtù àárọ̀ èèyàn, èèyàn lè bá mọ́tò dọ́dọ̀ mi.
Ẹ
Eléyìí very ugly thing, ugly bastard. Àbúrò bó ṣe rí.
bọ̀ mọ́mì, kí ló dé tẹ́ ṣe fẹ́ dáàdì ìgbà tẹ́ mọ̀ pọ́n ugly tó ń ṣe jẹ́sìn ilẹ̀ wa ń complain?
Gbẹ́gbẹ́gbẹ́ ní sójà rẹ̀ kó sì lọ. Nígbà tí mi fẹ́ jẹ́ jáde yín, nígbà tó ń wọ̀ sọ́dọ̀ tó ga lẹ́ni, tó ga tó ṣe é wò, kí ló ti wò rí fẹ́? Kí wọ́n ti fẹ́ fine boy, àwọn àgbà àti fine ugly, ìwọ ṣe fine fine boy. Wọ́n ní ẹ gẹ́gẹ́ gbẹgbẹgbẹgbẹ. Ṣáà lọ bọ́ nǹkan tó kó sí yìí torí kò kúkú fi mú nǹkan kan lé ní àtúnfẹ́ 100% assurance kò tún sí náà ni òun náà ni. Lọ bọ́ dànù tó bá ti dọ̀la ìrún tún pẹyọ kan.
Èmi ò tẹ̀lé yín lọ́dọ̀ ọkùnrin.
Ta ló mú wèrè sọ́dọ̀ ọkùnrin olóṣì ọkùnrin olóṣì ìtẹ̀lẹ́sẹ̀ kìíyìn o. Àwọn ọmọ àlè mo náà fi fóònù sí báyà rí. Problem ni every time dúdú.
Ọ̀rẹ́ mi, àwọn aṣọ yìí fine, they are really really nice.
Thank you. Babe, èwo ló rò pé a lè mú fún ọkùnrin nínú méjì?
Yeah? I think this is cool. Ó máa wà okay lára àwọn ọkùnrin.
Bẹ́ẹ̀ ni pé mo ti mọ̀ pé òun náà ló máa mú.
Ah, it's very very nice. I really love it.
Thank you so much.
I'm so happy you are really getting married. Like, I'm really, really happy that you're getting married.
Ṣòtòrí kò sí bínú ẹ ṣe lè dùn tó.
Mm?
Inú ẹ ò lè dùn tó mi.
Really?
Inú mi ń dùn ni because èmi náà dẹni tó ń mú ọjọ́ wedding. October 1st máa ti dé tán.
October 1st, I'm really happy. I'm really happy. Ọlọ́run tẹ̀lé ní pé ká bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé kò fi bọ̀bọ̀ Fọlá yẹn lẹ̀. Ṣé o máa rí èèyàn gidi báyìí fẹ́?
Ah, sísá tó pẹ́. Hi, darling. Báwo ni wàá bá ìmọ̀ ọjọ́ mẹ́ta?
Ṣé sister mi sọ fún yín pé mo máa béèrè yín ni?
Ó máa ń sọ fún mi.
Ṣaṣọ wedding
Aṣọ wedding mi ni, yeah, ó lè fine o. That's so nice.
Thank you so much.
Ẹ ti tọ́ pé kí lẹ ti wá jẹ, kí lẹ ti mu?
Okay, I'm fine. Mo wà okay.
Sister Tọ́pẹ́, tó ń jẹ́ wà nínú ilé lẹ́sàn pé wà òkè. Ẹ wò, tí mo ti dé yìí, ẹ máa jẹ, ẹ máa mu.
A ní kó má ṣe yẹn.
No, mo ń bọ̀ ẹ kí ló kí nǹkan tí máa jẹ wá.
Tọ́pẹ́, kí ló ṣe tó sáré change mood nsìn? Ṣe bá jọ ń sọ̀rọ̀ bí wedding ẹ ṣe máa lọ sí ni, kí ló wá dé tó sáré change mood nsìn?
Ọ̀rẹ́, mi ò rò wípé nǹkan tí Fọlá ṣe fún mi yẹn ojú lásán ni. I think there's more to it.
Ẹ jọ, kí ni ọ̀rọ̀ Fọlá nínú gbogbo ọ̀rọ̀ ta sọ ń sìn? Má gbé yẹn wá ara o, torí mi mọ̀ nǹkan tó kàn Fọlá nínú gbogbo ọ̀rọ̀ ta sọ tó ń sìn. Ẹ́ kò ń ṣojú lásán, tó bá fẹ́ jójú lásán kọ́, ṣé kò ṣàwọn ọkùnrin tá à ń kó kiri yẹn ni?
Ọ̀rẹ́ mi ò lè understand nǹkan tí mo ń sọ.
Understand what?
Tọ́pẹ́, I don't think I can continue this relationship. I am facing a lot of challenges right now. I'm sorry. You just have to stop. I'm sorry.
Fola, what are you talking about? No, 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 just tell me this is not. No, sọ pé irọ́ ló pa. Are you kidding? I think we believe in Fola.
I'm sorry.
Fola, you cannot do this to me. Like, seriously, you can't do this to me. Ojú, Fola, stop. I beg in the name of Almighty God. Fola, oh, walk out on me. Fola. Ah, ta ni mo fẹ́ pè? Ta ni mo fẹ́ pè báyìí for God's sake? Ta ni Fọlá? Yeah. No, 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 èṣù ti wọnú ẹ̀. Èṣù lélẹ̀, èṣù lélẹ̀. Èṣù ní ẹ̀ mọ́mì, agbọ́mìdà. Agbọ́mìdà. This cannot. Fọlá, jọ, má ṣe báyìí fún mi. Má ṣe báyìí fún mi, Fọlá.
Ó sọ fún ẹ pé òun ò ṣe kí ni, òun ò ṣe mọ́. Ṣé ìjà ni?
Mọ́mì àníjà, mi ò mọ nǹkan tí mo ṣe fún Fọlá. Kò yé mi tó, mo rò sọ́ọ̀tún, mo rò sósì, mi ò rí nǹkan tí mo ṣe fún pàtó. The last time pẹ̀lú ẹ̀yí rírà, àìjọ sọ̀rọ̀ aṣọ, àìjọ ọ̀rọ̀ preparation, gbogbo everything àìjọ sọ. Suddenly mo bẹ̀rẹ̀ sí ní pé Fọlá kò gbé fóònù mi mọ́. Ìgbà tó máa pẹ́ náà tí máa tó máa jàjà gbé náà ló sọ fún mi pé kò sí ọ̀rọ̀ tó lè ṣẹlẹ̀ láàrin pẹ̀lú òun mọ́mọ́ mi. Kí ni mo ṣe fún?
Mo gbọ́ ni mi ì tí gbà kò jẹ́ sọ bẹ́ẹ̀. Nígbéyàwó tó kù fẹ́rẹ́fẹ́ yìí, tàti máa sọ tí mo ti pín ibi káàkiri. So àwọn sọ fún ẹjọ́, kí ló bẹ́ẹ̀ kí n sọ fún àwọn tí mo ti pè é pé ọmọ mi fẹ́ ṣègbéyàwó? Kò jẹ́ sọ bẹ́ẹ̀. Mo yóò ní nǹkan kan tó ṣe fún.
Mummy, mi ò ṣe nǹkan kan. Kí ni mo fẹ́ ṣe fún Fọlá? Kí ni mo rò lọ sọ́ọ̀tún, rò lọ sósì, mi rí nǹkan kan tí mo ṣe fún.
Ọ̀rọ̀ yìí sòmí lọ́wọ́ o. Ó dáa, èmi gbọ́ ni omi ò tí ì gbà. Ó mọ tó máa ṣẹlẹ̀ báyìí. Ó ní ogun bànújẹ́ o, bànújẹ́ ò ní jẹ́ tiẹ̀ o. Mo fẹ́ kó nígbàgbọ́ pé ìyàwó yìí máa ṣe é ṣe. Lágbára Ọlọ́run ló máa ṣe é ṣe. Wá lọ fọkàn ara ẹ balẹ̀ báyìí. Fún èmi láyè jẹ́ kémi rí kémi pẹ̀lú ẹ̀ka jọ sọ̀rọ̀ ìyá sọ́mọ. Ní tó bá wá sọ, màá jẹ́ kó gbọ́. Èmi mọ̀ pé ó ti ṣe é ṣe.
Mo mẹ́jẹ bá mi bẹ jọ, ẹ ṣàánú mi.
Ọkọ mi jọ.
Mo kò tí mo ṣe jọ.
Ò ní ogun bànújẹ́ jọ torí Ọlọ́run jọ.
Mo ní mo ti fẹ́ bẹ̀rẹ̀, ta ni mo fẹ́ sọ fún?
Ó ní alàgbà yẹn sọ wípé tí àwọn bá fi agídí ṣègbéyàwó yẹn, ẹ̀mí ọ̀tá àwọn méjèèjì máa lọ síjọ́ yẹn o. Kí wá láǹfààní ìnáwó tá a dá sílẹ̀ tẹ̀mí lọ sí.
Ọ̀tá kẹ́hìndé Ọlọ́run ní jẹ́ mọ́ mi.
Àmì kò rẹ́ lábúrò ní ṣẹlẹ̀ sí ẹ̀kọ̀ọ̀kan nù yín.
Ẹ̀yin lẹbi Fọlá.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá jọ. Ẹ bá mi bẹ jọ. Ẹ má kí tèmi gbé báyìí, ta ni mo fẹ́ ro tèmi fún mọ́ mi?
Ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́ lélẹ́yìí, ọ̀rọ̀ sùúrù lélẹ́yìí.
Mọ́mí, ẹ ni mo fẹ́ ro tèmi fún.
Olúwa wí pé ní ọkọ mi.
Mọ́mí, ojú àti mi ládùúgbò. Gbogbo àwọn ọ̀rẹ́ mi á bù mí, ẹ jọ.
Ìwà ò ní bú ẹ.
Mọ́mí, mọ́mí, ẹ ṣàánú mi.
Olúwa wí pé ṣe pàtàkì.
Mo ní
Òun náà nífẹ̀ẹ́. Ó nífẹ̀ẹ́.
mi mọ́mí tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ni.
Òun náà ń jọ̀rọ̀ ẹlẹ́. Olúwa wí lọ̀rọ̀ tá à ń sọ yìí, Olúwa wí ni.
Kò yé mi. Ó dùn mí gan, ó dùn mí gan, ó dùn mí gan.
You understand.
Mo ti lọ.
It's not we understand.
Ẹ ibo ló ń lọ nísìn?
Ẹ jẹ́ kí n máa lọ. I have to go.
Èmi ò lè fi ẹ́ lẹ̀ with this mood. I won't leave you at all pé kò lọ. Èmi ò lè fi ẹ́ lẹ̀ pé kò lọ pẹ̀lú mood tó wà báyìí.
Ẹ jẹ́ kí n máa lọ.
Èmi ò lè fi ẹ́ lẹ̀. Àǹtí oúnjẹ tẹ̀yìn ń sè nǹkan.
Ó ti fẹ́ ready.
Wo lọ́wọ́ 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 lọ́wọ́. Wo, it's okay, it's alright.
Ẹ jẹ́ kí n máa lọ sọ́tọ̀ pé
O ò lè kúrò bí báyìí báyìí, mo ti sọ fún ẹ, you can't leave this place like this.
I understand bí mo ṣe ń feel.
I've understood you now, so just forget about it now. Eh?
Ṣé ọ̀rẹ́ mi. Thank you so much. Kí ni mo wá fẹ́ ṣe báyìí? Kò sí. I love my new guy too. Mo dẹ̀ gbà ládùúrà wípé
Èṣù àti ẹ̀ṣẹ̀ ò ní yà wá.
Àmín lórúkọ Jésù.
Agbára Ọlọ́run.
Àmín, àmín.
That is my prayer.
Amen, amen, amen. Just forget about it. That's my friend, ṣùgbọ́n just.
Ọ̀gá ńkọ́? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀sùn tẹ́ fẹ́ sọ.
Ọ̀gá ńkọ́?
Ẹ̀sùn tẹ́ fẹ́ sọ, ẹ̀sùn tẹ́ fẹ́ sọ, ọ̀gá ńkọ́, ọ̀gá ńkọ́?
Kí ló ń ṣe ẹ̀mí lọ́gà ńkọ́, ọ̀gá kó máa kó gbàdúgbò ẹ̀. Kí ló máa ń ṣe iná? Ṣòmọ èjì mi ni. Let me tell you something. Tó bá di July ọdún yìí ni máa pé 53. Ọmọ ọdún mélòó lọ́gàá yìí tẹ́ ń pè lọ́gàá gangan? Yóò ọmọ ọdún mélòó kò lè ju 37 years lọ. Ìmọ̀ máa gba ojú ẹ̀. Mo bẹ́ sọ̀rọ̀ nọ́rùn sọ̀rọ̀. Irú ara sọ̀tà sọ̀ kankan nìyẹn. Tó ti yé yín. Wo ohun tí àgbàlagbà bá rí lọ́nà tó jìn, tọmọ kékeré bá gun Cocoa House kò lè rí. Mo ti wádìí tó ń ṣẹlẹ̀ nínú ilé, mo ti mọ̀ ọ́n. Oògùn owó lọ̀gá ṣe. Má máa gbá ọkùnrin lójú kẹ. Akíní rubbish tí mo bẹ sọ̀rọ̀ pẹ̀lú èjì mi kókó kó máa wo right kó máa wo left. Oògùn owó ló ṣe o. Ṣó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mo rí pé nǹkan ọmọkùnrin mi ò ṣe déédéé mọ́. Bígbà tí nǹkan oṣù obìnrin bá ń ṣe sége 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 kó tó wá di pé èmi 53 màá dàbí ọmọ 73 years tí màá gbẹ lóru, mo fẹ́ kó mi o. Ni mo ṣe ní ká ṣe meeting gbogbo àwa staff kémi já yín sí kẹ́ ẹ lè mọ́ tá. Ọgbọ́n tí mo sọ fún ẹ. Mo mọ̀ kó lè gbọ́n tí mo sọ mọ̀ ibi ó bá wà lọ́wọ́ ẹlẹ́dàá máa gbọ́.
Mr. Ajao.
Yé ayé mi o, mo gbọ́ fọ́ọ̀sì dáàdì mi, dáàdì mi sọ̀rọ̀. Ayé mi o. Mọ́rí sà, ẹ ká sà, yẹ sà, ẹ ká sà, ẹ kúrò sà, ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ ká sà, ẹ ká sà. Mo dẹ̀ sọ fún mi pọ́kà wá bí.
Ṣé fún mi láyè kí n sọ̀rọ̀?
Mr. Ajao.
Yes sir, yes sir.
Èmi ń dádì yín.
Bẹ́ẹ̀ ni sẹ́yìn bàbá wa sáyé lẹ́kọ́ àjọ síbí sà.
Ṣé ẹ mọ èjì mi ni?
Bẹ́ẹ̀ sà, ọmọ èjì sà.
Kí ni èjì mi?
70 plus ni sà, ẹ̀yin lọ̀gá wa bàbá wa ni sà, 70 plus, 75, 76 sà.
Èmi 75, 76.
Bẹ́ẹ̀ ni sà.
Ìyẹn pé léèjì tí mo wà yìí mo ti gbó sára. Èmi rí bí pé mo ìkéré bọ̀ èjì mi gangan tẹ̀yìn wò 76.
Ẹ̀mí gbọ́rọ̀ mi ni sà, pé ẹ bá kóyàn jọ bàbá èèyàn ni sà. Èmi 35, ẹ̀yin 76 sà.
Ẹ̀yin 35.
Bẹ́ẹ̀ sà.
Èmi 76.
Yes sà. Ẹ sí sà, mo fẹ́ lọ yàgbẹ́ sà, ìgbẹ́ ń gbọ̀n mi sà.
Mi gbọ́.
Ìgbẹ́ ń gbọ̀n mi sà. Ìgbẹ́ ń gbọ̀n mi sà, yes sà.
Mr.
Hello. Wọ́n ní oní kí oh sorry, wọ́n lè ní kí n wá. Èmi kàn drop lẹ́tà alẹ́ mo kàn lọ́n tèmi ni. Àwọn àlẹ́ sọ pé kí n yọjú sí yín.
Kí ló ń ṣẹlẹ̀? Mo rí sack letter, mo rí agbádá, kò jọra wọn.
Àì kò lè jọra wọn. Ṣé rí ntọ́lọ́ ń yàn mọ́ mi gangan lélẹ́yìí? O mo ń ṣe orí olórí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ṣé tẹ́ ń bá ní owó tẹ́ bẹ́ẹ̀ ń ṣe lówó tó, tẹ́ nílé tó tóbi, tẹ́ ní mọ́tò tó pọ̀, mi ò ní wọ ṣáàtì ẹyọ kan. Mi ì lè lo ṣáàtì kí mo fẹ́ ṣáàtì ṣe. Màá ní agbádá tó 6,000. Kẹ́ náìtì táwọn ọkùnrin máa ń wọ̀ kẹ́ máa ń wọ̀ lórí bẹ́ẹ̀dì yẹn, agbádá máa fi ṣe tọ̀dọ̀ mi. Mo wà ní toilet agbádá, mo wà ní kitchen agbádá, mo fẹ́ wẹ̀ agbádá, ọ̀dà tí mo fẹ́ gbá bọ́ọ̀lù pé mo fẹ́ lọ World Cup agbádá máa wọ̀. So agbádá wúlò púpọ̀, it's our culture. So torí mi ò tí ì lówó ṣùgbọ́n mo á ń prepare lẹ̀ torí wọn kò wó yẹn ń bọ̀ láìpẹ́ yìí.
O ò ṣiṣẹ́ mọ́ ń bí.
Of course.
What's the meaning of this? I, Obafemi Ajawo, hereby sack myself from the house.
Exactly.
Because I don't understand what is going on in this house.
Actually.
It might affect me now or later in the future. Kí ni gbogbo eléyìí tó?
Ṣé wọn kọ̀ dá? George! George! Aṣọ orí pé lórí burúkú ni ẹ ṣá. So ọkọ lẹ́tà tó bọ̀ ọ̀gá. So kókó ọkọ dáadáa kí ló tó kọ́ báyìí?
Me understand. Kí ló fà á? Ah! What is it? Kí ló fà á?
Ó ló kọ́.
George, ìwọ ló kọ lẹ́tà yìí. Lẹ́tà tọ̀dọ̀ ẹ̀dá.
Ọ̀gá mi ti ṣe tẹ́tẹ́ mi fẹ́ fi sẹ́lẹ̀ ń tèmi sà.
Ọmọ kan ló lò. Ṣé èèyàn máa èèyàn tó yín kákó dọwọ́ bò pẹ̀lú èjì mi, màá máa pretend. Ẹ wo ọ̀gá, àìdá òun ló kọ́, àbó nǹkan ló kọ́, èmi ti ń lọ. Ẹ sáyẹ̀nsì kan lè mọ̀ pé yẹn lè sáàkì mi. Ṣé ìbáwá jẹ́ 20 years kí n ti lówó, kí n ti kọ́lé, kí n ti ní driver, kí n ti wà okay, ní bá tó rí di òkodoro wípé n ta àrùpẹ̀ jẹ́ kọ́lẹ̀ jẹ́, I'm still coming back because You are a good man. Ní nice day. George pẹ̀lẹ́.
Hello, sir. Hello, sir. It's me, Latif. Hello, sir. Hope no problem.
Bàbá Ọlájíre. Ọlájíre. Kí ló wá ń ṣe bàbá ẹ̀ báyìí? Kò sí gatekeeper, kò sí bàbá gan lé. Hello? Jọ̀ọ́ má bínú jọ̀ọ́. Ṣé àdúgbò yìí ló ń gbé?
Rárá, mi gbàdúgbò tó ti mìíràn ni mò ń gbé.
Ẹ́ ṣó ti mírìn náà lọ yẹn? Kí ló wá ṣe ń bí?
Ó rán mi iṣẹ́ ni, mò ń bọ̀ láti ibi tán rán mi.
Why tó lọ sí school?
Mi ò lọ léni ni, nítorí ó náà àwọn kan tó yẹ kí n san mi tí san má ló lọ́la.
Ok, kò sí wàhálà. Tó bá jẹ́ pé ṣó ti mírìn ló ń lọ, ọ̀nà mi náà nìyẹn. Bàbá tí mo wá wò ń bí mi ò rí wọn, ṣé mo lè gbé e dání?
Rárá.
Wá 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 wá. Kí ló ṣẹlẹ̀?
Mi ò mọ yín rí, stranger ni ẹ kàn sọ pé ẹ fẹ́ gbé mi dání mi lọ. Tó ti mí yóò jìnnà máa dé bẹ́ẹ̀ sìn.
Kò sí nǹkan kan tí mo ṣe fẹ́ gbé ẹ pé mo rí po brilliant lọ. Bí mo ṣe ń bi ẹ́ láwọn questions yẹn náà ló sáré dá mi lóhùn. Kò sí nǹkan kan míì tó jù bẹ́ẹ̀ lọ. Mo kàn ní kí n help ẹ náà ni pé kí n lè ràn ẹ́ lọ́wọ́ sọ, màá ṣàbírú ẹ. Bí mi ò dẹ̀ tí bírú ẹ ń sìn, màá nírú ẹ. Bí mi ò nírú ẹ, màá bírú ẹ ńjọ́ kan. Òun ni mo ní kí n ràn ẹ́ lọ́wọ́. Má rí bíi bákan. Ṣó ti fẹ́ lọ ni àbí báwo? Tó bá ti fẹ́ lọ sílẹ̀kùn. Mo dẹ̀ ti ń rèrò kèrò, èmi ò dẹ̀ ní nǹkan míì nú. Jọba mi kó pépà yẹn kúrò. Pẹ̀lẹ́. How are you? That's good. That's good. What is your name?
My name is Anu.
Àánú Olúwapọ̀. Sorry pé mò ń béèrè àwọn questions yẹn lọ́wọ́ ẹ, okay?
No problem, sir.
How old are you?
I will be 15 on Sunday, sir.
Eh?
No problem with that.
Are you serious?
Yes, sir.
You will be 15 on Sunday.
Yes, sir.
This coming Sunday.
Yes, sir.
That's great. I can see why you are brilliant. 15 years.
Yes, sir.
Anybody I could be almost 11, 12, between 11 to 13, yeah?
Yes, sir.
Ah, mo rò pé ní baby fat ni, mi mọ̀ kó tí wọ́n 15. Mo máa ń like ọmọ tó rí ẹ̀ bá pé, téèyàn bá sọ̀rọ̀ tó lè sọ̀rọ̀, téèyàn bi léèrè ọ̀rọ̀ tó dáhùn. Mi ní mind láti celebrate ẹ̀ fún ẹ. Yes, you're welcome there. How are you?
I'm fine. Oh, no, I'm sorry. I don't take wine.
Ah, and you can't honor me just to take little out of it.
No, I'm sorry. I don't take wine, sir.
You don't take wine.
Yes, sir.
You don't love me.
Tó bá jẹ́ pé nǹkan tẹ́ máa ń sọ yẹn is true that you love me, I love you too.
Baby, I love you more.
Thank you.
I am serious.
I mean it. I love you. And I will do anything for you just to make you happy. You're welcome.
Kí ló ṣe yín?
Kò sí nǹkan tó ṣe mí.
Mo rí i pé ẹnu ẹnu síwájú.
Next time tó bá rí ẹni tó jókòó wájú ẹ̀ tí ó nànà síwájú báyìí, tó bá jẹ́ lóòótọ́ ló lọ́ọ̀gbẹ̀ bó ṣe sọ, ìwọ náà nu ẹnu wá.
Really?
Yes, nu ẹnu yẹn straight. Nà wá bẹ́ẹ̀, nà wá kàn nà báyìí. Jẹ́ kó wá síwájú. Yí ọrùn ẹ wá síwájú. Nà wá. Kó wá. Kó wá. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Wá wá nà wá lẹ́ẹ̀kejì kó lè mọ́ ẹ lára. So ilé tó máa nà wá ìsọ̀ ní jẹ́ kó slow, wá jẹ́ kó fast. Ṣé o mọ̀ pé ọmọ 15 years ní o ò tí really understand nǹkan tí ó wà ń bẹ̀. But tí ẹ̀ máa lè yàn love yẹn, gbogbo nǹkan tí ẹ̀ máa máa ṣe ni bóyá nà wá, nà wá, kó fast, kó fast. Ṣé o ní last one tí a fẹ́ ṣe yìí sìn, o lè má lajú, kò sí problem. Wá wá la ẹnu yẹn díẹ̀, la bẹ́ẹ̀ ni pé èèyàn fẹ́ fi nǹkan sí i. La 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 báyìí, jẹ́ kọ́wọ́ mi gbà báyìí. Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, o ti ń kakò, má kakò. La díẹ̀ sí i. Aha, jẹ́ kó wá, jẹ́ kó wá, ó máa fast. Jẹ́ kó wá. Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, ẹ pẹ̀lẹ́, wà rọra dìde ńsìn. Ṣe ti dìde, jẹ́ kí n mú ẹ round. Sitting room la wà, ó ṣáà ti mọ̀. Ibi tí àga méjì bá wà báyìí, single méjì tó wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn, three seater rí, double ní, tí tẹlifíṣàn wà lọ́ọ̀kan wọn, sitting room níbẹ̀. Ó bọ́, jẹ́ kí n mú ẹ round tó yẹ, máa mú ẹ wọ kitchen. Bedroom ńlá ni màá mú ẹ dégbẹ̀yìn. Ok, ó gẹ̀tẹ̀, àbọ̀ fẹ́ lọ. Ẹ́ wàá lọ. Ó ṣáà ti mọ bí ibi ló gbà wọlé. Ibi yàrá àlejò rèé. Níjọ́ táwọn mọ́mì ẹ bá wá bí. Mo tiẹ̀ ti rí bẹ́ẹ̀. Ok. Màmá ti dé.
Akànnì olówó orí mi.
Ìyá gbogbo.
Akànnì tí ń wẹ̀ lódò tí gbogbo ọmọdé ń yọ owó ọṣẹ tó ń pẹ́ tèmi ni ó gbà, tèmi ni kó o mú, tèmi ni kó o mú ṣayá.
Ìyá gbogbo.
Baálé mi, ṣàlàáfíà ni.
Ẹ̀rọ dáadáa ni, dáadáa ni, dìde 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 dìde.
Àmọ́ ó tiẹ̀ pè mí pé òun bọ̀.
Ẹ má bínú sí mi, ẹ má bínú sí mi, mo fẹ́ fi surprise yín náà ni, àmọ́ mo ti pé èèyàn kan àbí méjì tí mo fi lè mọ̀ pé ẹ wà nílé.
Ok. Ìkan náà ọmọ ọ̀rẹ́ mi ló tiẹ̀ bímọ. Mo wá lókè kí n sáré lọ kí sílé o kó tó di pé ijọ́ mẹ́jọ máa pé kó má yẹ pé ijọ́ mẹ́jọ náà ẹ̀ṣẹ̀ máa rí wa ń bẹ̀. N tó ṣẹlẹ̀ nìyẹn. Bó ṣe wá pè mí pé àwọn òde báyìí ẹ pò ẹ yá fi mi, mò ń bọ̀, mo ya tètè ká kúrò ń bẹ̀. Báwo ni?
Màmí, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Kí ni jíjẹ, kí ni mímu?
Ẹ ṣàrọ̀rà filẹ̀, mo ti gba omi, mo ti mú mi lọ. Ẹ tiẹ̀ kí ẹni wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Ẹ pẹ̀lẹ́ o.
Mo mú ìyàwó wá hàn yín lé mi.
Ìyàwó.
Bẹ́ẹ̀ ni,
Ẹ mo dúpẹ́ Ọlọ́run o. Ọlọ́run mà dúpẹ́ títí lọ pẹ́ mi sí ẹ. Ẹ at last òmùyàwó wá, ìyàwó dànù. Tó nígbà tí mò ń bọ̀ mo wọnú mọ́tò mi ò réèyàn kankan bẹ̀. Ẹ wo ṣàlejò yẹn ti lọ tọ́lẹ̀tì tán ni kó máa bọ̀, kó máa bọ̀. Ẹ mi ò lè wéètì láti rí ìyàwó mi.
ìyàwó tí mo mú wá fún yín ni ìyàwó mi rè. Ẹ bá mi ṣàdúrà fún
Ayé ti ń ṣe mí o, ayé ti ń ṣe mí, ayé ń bá mi jà, ayé ti ń bá mi jà, ayé ti ń ṣe mí o. Yéé, ojú mi ti rí ìrìkúrì báyìí, ojú mi ti rí ìrìkúrì. Wọ́n tó mú wọlé o, kéèyàn mú ọ̀rẹ́ mẹ́kú mọ̀ yí wọlé kó náà rí ìyàwó tẹ́bí ti bá mi.
Ìyàwó ọmọ ọ̀dọ̀ wọn ni wọ́n pè é.
O rò pọ́ mọ́ ọ̀dọ́ wa ní ìgbà tó fẹ́ gbómi ńlẹ̀ ló bá tí mò ń pẹ́ kẹ́ ó dẹ̀ ló rò pọ́ mọ́ ọ̀dọ́ wa ní. Mo rò pé orí ẹ̀ ò pé.
Ayé ti ń ṣe mí, ayé ti ń ṣe mí o, láti lọ pa àwọn community kan wá sọ̀rọ̀ mi. Wọ́n lọ sọ́dọ̀ Alájà Ṣẹ̀kí kó sọ pé iná ti ń jó lórí òrùlé mi, kan wá ṣàánú mi, kan máa wò mí báyìí, kó má jẹ́ kọ́rọ̀ mi bàjẹ́. Kó máa bọ̀ kíákíá, mo ti gbé ẹgbàá ní ará àdúgbò, gbogbo ará àdúgbò ẹ ṣàánú mi, ẹ wá gbà mí o, wàhálà ti dé, wàhálà ti dé o.
Kí ló ṣe ẹ́? Má bára jẹ́. Tóyún bá dé, wọ́n ṣe pariwo pé ayé àwọn bàjẹ́ náà máa dunnú pé ayé àwọn dà. So you pray so.
Wow, má worry tiẹ̀, má worry tiẹ̀, baby mi. À ní lè pẹ́ bí ni ẹ̀ ṣó ti yẹ? Dìde, dìde, stand up, stand up. Kò sí problem, mi ní fẹ́ kéèyàn kan débi máa pariwo lé mi lórí. Sorry baby mi, sorry.
Kí ló dé tó ń wo obìnrin? Kí ni?
Ohun tí mo ń rò pọ̀, àkọ́kọ́, mo kọ́kọ́ wò pé gbalaja níbẹ̀. Mo wò pé ohun tí mo lérò kọ́ ni mo bá. Mo ti kọ́kọ́ rò pé ikọ̀ máa kọ́ ejò mi lẹ́sẹ̀. Mo tún wá rí wípé ikọ̀ kò kọ́ ejò mi lẹ́sẹ̀. Ejò mi wọ́ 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 wọ́, ó wọ́ wọ̀bẹ̀. Ó kàn forí sọ bí odò ńlá kan ní jògún. Mo ní à kiri.
Ikọ́ ò lè kọ ejò ẹlẹ́sẹ̀ nítorí pé àrìnyè báyìí ni tọmọ Ọlọ́run.
Àárín yẹn ni tọmọ Ọlọ́run. Welcome. Pẹ̀lú ìjẹ́ ọmọ ọdún 15, I mean 15 years, tó dẹ̀ ti mọ̀ pé àárín yẹn.
Ṣé atótónu bí ọ̀nà ṣe là ló fẹ́ ká máa ṣe báyìí? Ṣé o enjoy ẹ̀ ni?
Fọlá, orí ẹ̀ ò pé lóòótọ́. Ò ní ìdìbò náà ṣe là. Ìwọ ṣáà ti wọlé kó wẹ̀.
Yeah.
Mo enjoy ẹ̀ dákú.
Really?
Orí bá ṣe ṣe tán lẹ́ẹ̀kan, mo yẹ ń ro ní brain mi pé ṣe ló dàbẹ̀ ní pé ọmọ 35 years òun ló bá mi ṣe nǹkan. Ó kúrò ní 15. Ìtorí ẹni mo ṣe ń sá káàkiri tí mo lọ ń ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn, mo mọ̀sán. Mo jẹ ráìsì, mo jẹ bá. Wo eegun mi ti kàn báyìí.
Really?
Jẹ́ kí n sáré tọ̀.
And I'll be right here waiting for you.
Jẹ́ n tọ̀ dànù. Wojú yẹ, wojú yẹ, wojú yẹ, wojú yẹ.
Fọlá Adéfọlá hàn mí.
Kò yé mi, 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 kò yé mi.
Pariwo! Ó ń wò pó tójọ́ mẹ́ta. Ọdún ti gorí ọdún yípo. Àìgbà ìkìlọ̀ ló jẹ́ kó tún fojú kàn mí.
Kí ló bá wò? Mo gbà kí lọ ọmọ 15 years ni mo fẹ́. Ọmọ 15 years ni ẹlẹ́ẹ̀kẹfà rè.
Ó ní fura ni.
Bí báwo?
Tó bá jẹ́ pé o ní fura, gbogbo ọ̀nà lèmi gbà wípé kò lè fura. Àmọ́ o, inú babaláwo ò lè dùn títí tí kó mú owó ẹ̀ kó lọ fi ra eku.
Understand? Kò yé mi.
Kò yé ẹ, kò yé wọ, kò yé wọ.
Kò yé mi.
Èmi ni àánú tó ń bá sọ̀rọ̀ tó ní gbalaja ní ọ̀nà wa, tó ní ìkọ́ òpéjú ẹlẹ́sẹ̀, ìkọ́ ò lè kéjú ẹlẹ́sẹ̀. Gbọ́, kò sí nǹkan tí mo lè ṣe.
Ẹjọ́, ẹjọ́.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹjọ́, ẹjọ́, mi mo gbọ́ bẹ́ẹ̀. Yeah! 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 Yeah!
Ẹjọ́, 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 kí ló tún ṣẹlẹ̀ báyìí? Dókítà, kí ló ń ṣẹlẹ̀?
Dókítà, ọ̀gá, ọ̀gá.
Ẹni sùúrù, wọ́n máa wà òkè.
Wọ́n máa wà òkè.
Wọ́n máa wà òkè.
Ẹ ní bó ṣe ń pariwo iye ẹ̀ṣẹ̀ṣọ̀ mo ti ń gbọ́ ariwo ẹ̀.
Mọ́mí, ẹni sùúrù.
Mọ́mí, agbára Ọlọ́run wà síbẹ̀. Ṣùgbọ́n ẹ farabalẹ̀ mọ́mí.
Doctor, doctor, please, I don't want to see.
Anybody. Yàtọ̀ sí mọ́mí mi nìkan.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Ẹ ní sùúrù, ẹ máa gbàdúrà. Nurse, please excuse us.
Ẹ jẹ́ á gbàdúrà.
Excuse us, please. Ẹ máa gbàdúrà sir. Ẹ ní sùúrù, ẹ excuse us. Ẹ ṣàgbọ́n wọn. Ẹ ṣé sir.
Doctor, doctor, please, are you too?
And me too.
Please, I want to see my mother. Please. Please.
No problem, sir. Ẹ mú mi jù health wise, ẹ má pẹ́ lọ́dọ̀ Máa wà ní ọ́fíìsì.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
Ẹ pè mí.
Báwo ni ọkọ mi?
Mọ́mí o, ẹ dáríjì mi, mo ti ṣe yín gan.
Ó ṣe mí. Ó ṣe mí.
Mo fi nǹkan tó pọ̀ pamọ́ fún yín gan o.
Bí báwo ọkọ mi? Bí báwo?
Ìwà ọkùnrin ló wà nú mi. Ìwà ọkùnrin ló ṣe mí o.
Ọkọ mi.
Mami, èmi mo fọwọ́ ara mi pa tó ṣe mí.
Lọ́nà wo ọkọ mi?
Ẹ má béèrè, ẹ má béèrè.
Ṣàlàyé fún mi.
And àwọn rooms náà dẹ̀ wà lẹ̀, ó wà available.
Mo ti ń wo àwọn rooms yẹn náà, mi ò tiẹ̀ tí ní time àti lọ wò ó dáadáa náà, but màá tún padà wá bí a máa gba bí 50 now.
Wow! Thanks for that.
Ọmọdé Adéọ̀sẹ̀, ìmùlẹ̀ Adéjẹt, ọmọdé Kọ́lá. Èyí ọmọ bá Sànjẹ, pàbó kí ló ṣẹlẹ̀?
Ìwọ bọ́ọ̀ì náà, ṣe ṣáà ti change ṣá.
Bàbá bó ti yàtọ̀, Jésù ti gbàkóso ayé mi. Ẹ kọ̀kọ́ kí n tán lára ọmọ bá kó má kú dànsákì ni dànsákì la fi ń mú tàǹgbòrò bàbá. Àwọn bọ́ọ̀sì sọ fún mi ń gbòòrò pé kí n lẹ́wà, ó mo ṣe gbọ́ kára mo lé yín débi báyìí. Wọ́n lè fẹ́ jọba.
Ọba ti Abẹ́òkúta àbí ti Ọ̀tún?
Alẹ́ bàbá, tí yín bá fẹ́ ṣe wedding, nígbà tí èèyàn fẹ́ jọba ni, ẹ̀ mọ yìí yín pọ́ngbòrò gan. Àwọn boys, ok, lọ́jọ́ wedding yín tí wọ́n fẹ́ parí gbogbo ẹ̀ pátápátá, èmi máa ṣe nǹkan fún yín voluntarily, gbogbo ẹ̀ ṣe jẹ́ sí mi, junction by junction, base by base, máa mú mẹ́rin mẹ́rin níbẹ̀, àwọn la máa security inú hall yẹn, kò sọmọ ọ̀tá náà pé wọ́n ń yọ fóònù àbí wọ́n ń jí báàgì àbí kíní kan kò jọ. Ẹ mọ àwọn hall kan táwọn èèyàn máa wà níbẹ̀ tí ṣíṣí máa bá wọn du ẹ̀bà tó máa bá wọn du jollof rice, irọ́ ohun àwọn boys máa ṣe kíni, wọ́n máa dé fín gbogbo lẹ̀ gidi gan. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Wọ́n máa fi èéfín gbóná máa fi fleet gbogbo ẹ̀fọn àti gbogbo eṣinṣin tó wá fẹ́ máa dà yín láàmú níbẹ̀. Ẹ gbàgbé, kò sí insurance cover yín lọ́jọ́ wedding yìí o. Ok, tẹ́ bá fẹ́ pa pátápátá, ẹ fi mi ṣe MC. Àwọn èèyàn máa rẹ́rìn débi pé la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Wọ́n á rẹ́rìn débi pé wọ́n máa ń gbàgbé báàgì wọn, gbàgbé fóònù sórí tébùlù tí kankan dẹ̀ ní ṣe aláǹkùá. Ọba tẹ́ fẹ́ jẹ olórí wo lẹ fẹ́ jẹ lé lórí gangan?
Olórí.
Ìyàwó tẹ́ fẹ́ gbé ni mo mí ẹ mọ̀ pé ìgboro ẹ̀yìn.
Olórí rèé, kí ló ń sọ yìí?
Àdá filẹ̀ ojú ọlá pé sí ti amọ́gà. Èèyàn tímọ́tímọ́ sẹ́mi ò láàrin lẹ́sẹ̀ bẹ̀rẹ̀ mẹ́ja lódò nàgà mẹ́yẹ lókè. Irú yín bá fẹ́ ṣe wedding ẹ̀wọ̀n tá a bá béèrè dáadáa kí má lọ jà ẹ̀wọ̀n. Èèyàn fẹ́ ṣe wedding yẹn ò ní kí wọ́n máa ṣàkóbá ń ta.
Gbẹnu gbẹnu má dá lóhùn jàre. Tá a bá wà ní site, ọba lọ ara àwọn tó máa ń disturb wa gbà ní, but now Ọlọ́run ti gbàkóso láì bẹ̀. Ó ṣe gan jàre, ó ṣe gan jàre.
Sir, báwo ni payment, sir?
Wá òun bẹ́ gan. Ó ṣáà gbé òun bá láyé sọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ tí wọ́n sáré bẹ́ẹ̀, mo ṣe máa lọ jàre.
Ṣé bó lọ́lọ́run ti gbàkóso?
Ẹ máa tọ́jú mi tí máa fi kú ní bẹ́ẹ̀ báyìí.
Sọlá, baby, wọ́n lọ sí àlọ́nu mọ́tò. Manager, ẹ máa ìpadà wá bí later, ṣé ti eyín sí.
Okay, sir.
Máa ń bẹ gan máa ní ìjà tí máa ń sọ fún ẹni yẹn.
What's up now? Ọmọ ló set báyìí, ó dùn gan-an. Ọlọ́run gbà bẹ́ẹ̀.
Níbo ni mọ́mì ẹ wà?
Mami.
Ẹ má bínú, níbo ni ìyá ẹ wà kí n tó lè mọ irú èsì tí máa fún ẹ?
Ẹ má bínú. Ẹ má bínú.
Hello baby, I'm very sorry, mi ò kí ń ṣerú nǹkan báyìí o, èmi o, látijọ́ tí mo ti dàgbà tó yìí o, mo ṣe rí, but mi kàn mọ nǹkan tó ṣẹlẹ̀, ibo ló ń lọ, jẹ́ ká jọ máa sọ̀rọ̀ lọ.
No, má worry, nítorí ẹ̀kọ́ ni mo ṣe wà ń bí báyìí.
Mo mọ̀ pé torí tèmi kọ́ ló ṣe wà mí bọ̀, mo lè help ẹ̀ náà. Àkàkànjọ ògo yẹ.
A ní kó máa lọ, ìwọ kọ́ ni mò ń dúró dè.
Mi mọ̀ kan tí mo gbádùn lórí bó ṣe sọ̀rọ̀ yẹn. Ó dà pé mi ò róbìnrin kó sọ̀rọ̀ bẹ́ẹ̀ rí ni. Máa ń lọ, ìwọ kọ́ ni mò ń dúró dè. Ó dà, mo fi Ọlọ́run bẹ̀ ẹ́, mo fi Ọlọ́run kọ́ ẹ lọ́rùn, mo fi Ọlọ́run mo fi jọ jẹ́ kí n gbé ẹ jọ.
Ó fọlọ́run bẹ̀ mí.
Please, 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 please. Sorry. Yes. Oh, thank you, thank you, thank you.
Ah, baby. Ó dùn mí gan pé mò ń kọjú lọ síbi kan. Ó mọ̀ pé mo sọ fẹ́ kó n fẹ́ lọ sí ọ̀dọ̀ tailor mi nípa wedding tí mo máa ṣe very soon. Má bínú sí pé mo tún sọ eléyìí náà, mi ò ń parọ́ ni o. You see, mo really enjoy ẹ̀ gan. Plan tí mo ní fún ẹ gọ̀gọ̀ báyìí ó kọjá pé kí tá a ṣe yìí o. Yes, I ma create time tó jẹ́ pé mi àti a máa jọ wà dáadáa, tá a máa lè enjoy ara wa mọ́ jù báyìí lọ. Kò ní dábẹ́ ni pé mo kàn take advantage yẹn pé mo rí ẹ lénìí. And bí mo ṣe ń wo ẹ̀mí fúnra mi mọ̀ pé o kì í ṣe ẹja kékeré, ẹja ńlá ni ẹ. O do respect me, o honour me, àṣe gbogbo ilé ìta ṣe. Thank you so much. Owó tí mo fún ẹ, ó kàn fún ẹ ni o. Kàn bá mi di ẹ mú. Kó tó tó 30 minutes nítorí mi mọ̀ kó tó ṣe network bí mi lè receive call, mi ò lè check Instagram, mi lè ṣe anything. You know what? Kó tó tó 30 minutes, màá send owó tó tó ₦200,000 sí ẹ. You smile. Thank you so much. Thank you there. Máa pè é ṣùgbọ́n.
Yé yé, ìgbà mi, ìgbà mi, ìgbà mi, ìgbà mi tí wọ́n yé.
Jókòó síbẹ̀.
Ẹ má jẹ́ jókòó ẹjọ́.
Mo ní kó jókòó síbẹ̀. Ẹ̀rù ń bà ẹ́.
Ẹ̀rù bà mí.
Àyà ẹ̀ ń já.
Àyà mi já.
Mo fẹ́ràn ẹ nítorí pé o jọ́kùnrin tí kì í parọ́. Àìmọye ẹlòmíì ló máa ń parọ́ nítorí ìgbádùn ìṣẹ́jú 5 tí wọ́n fẹ́ ṣe. Àmọ́ o ò mọ̀ mí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo bó ṣe fẹ́ rìnrìn àjò ayé, gbogbo ẹ̀ ló sọ fún mi pátápátá. Ó tún sọ débi wípé o ò ní pẹ́ ṣe ìgbéyàwó. Ó bá mi lájọṣepọ̀ tán. Ó tún fún mi lówó. Ṣé o rí èèyàn ọkùnrin tójú yín máa ń ṣe wápè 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 tẹ́ ẹ jẹ́ olójú kò mú ò lọ? Torí pé o ò parọ́. Nítorí pé tó bá yẹ pé ṣe ló parọ́ fún mi ni. Ó yẹ kó o má jàrá ayé, kó o má jàrá ọ̀run torí pé o ti bá mi lájọṣepọ̀. Àmọ́ ọ̀rọ̀ tó pa ló máa jẹ́ kí ìyẹ́ ẹ kó mọ níwọ̀nba. Mẹ́ta ni ìkìlọ̀. Ìkìlọ̀ àkọ́kọ́, o ò gbọ́dọ̀ bá obìnrin kankan ní àjọṣepọ̀ débi tó máa gbé sílé gẹ́gẹ́ bí ipò fẹ́fẹ́. Yàtọ̀ sí ẹnìkan ṣoṣo, ọmọ ọdún 15 ló gbọ́dọ̀ jẹ́. Bẹ́ẹ̀ ni, nítorí pé 15 ni mí. Ẹlẹ́ẹ̀kejì, o gbọ́dọ̀ ṣèyàwó fún un tí ayé máa gbọ́, tí ọ̀run máa mọ̀. Ẹlẹ́ẹ̀kẹta rèé o. Ṣé o rí ibi tó wọ̀ léni yìí? O gbọ́dọ̀ wọbẹ̀ lẹ́ẹ̀mejì o.
Yé! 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 Ah! Mo ti dẹ́rọ̀. Ayé mi ti bàjẹ́. Ayé mi ti bàjẹ́. Ayé mi ti bàjẹ́. Ah! Mo fẹ́ gbẹ̀dẹ̀ mi. Mo fẹ́ gbẹ̀dẹ̀ mi. Tani mo fẹ́ pè? Máníjà! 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 Ah! Ah! Mo dáràn. Ìtàlélẹ̀ ìjà sí.
Ìtàn ló jẹ́ sí ẹ̀yẹ́ mi ti bẹ́ ṣe ìtàn ló jẹ́ sí máníjà.
Mo ti rí ibi tó kù sí ìjà mi o.
Ẹyà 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 máa lé ẹ̀fíà. Ìwọ náà ló bá wọ́n ní bàbá, ìwọ ló ní omi, ìwọ ló ní ẹ̀jẹ̀, ìwọ ló ní gbogbo ẹ̀yà òkè ẹgbẹ́ ìtúsílẹ̀, ọyẹ gbẹ́ ìtúsílẹ̀, ọyẹ gbẹ́ ìjáde lórúkọ.
Orí ó bá mi ṣe o, máa má jẹ́ kí tèmi ó gbé. Kí mọ́ wáyé bí ejò tó kọjá lórí àpáta. Ìmọ̀ gbà mí o, Ẹlẹ́dùwà, káyé mi sọ mí o. Kí má wáyé asán. Kí má má wáyé asán. Orí mi bá mi ṣe o. Bá mi ṣe o. Má má jẹ́ kí tèmi ó
Kí má wáyé bí ejò tó kọjá.
Tó kọjá
lórí àpáta.
Tó kọjá lórí àpáta tí ò ní pa.
Bá mi Ẹlẹ́dùwà, káyé mi
sọ mí o, káyé mi sọ mí o.
Kí má
Kí má wáyé asán. Bójú bá palapa ẹ̀, asán dùn àmúnà fẹ́wúrẹ́. A kì máa rí di ọ̀sán, a kì í rí di ọmọ ní gelegele lálẹ́ odò. Àṣírí ẹ̀kọ́ kò máa tú lójú ewé. Ayẹyẹ mi kó má di yẹ̀yẹ́, kẹ́gàn má dògo. Káyé má fi mí ṣẹlẹ́yà, mo sọ gbé mi lékè téńté. Téńté.
5 minutes, ìṣẹ́jú márùn-ún.
5 Ìṣẹ́jú márùn-ún.
Gbogbo ìgbà tí wọ́n lò láyé, ìgbà mi jẹ́ ó dá.
Jẹ́ ó dá, jẹ́ ó dá.
Ó yẹ mí kálẹ̀kálẹ̀ sàn mí ju òwúrọ̀ lọ.
Kálẹ̀ sàn mí.
Jẹ́ n rí bá ti ṣe.
Jẹ́ n rí bá ti ṣe o. Fòròfòrò imú ìyàwó ò tẹ́rí ẹ̀. Ó sàn ju yàrá òfìfo lọ. Bá a ṣídìí ẹni sókè, aráyé àrọ̀ mi gbígbóná sí i. Ọwọ́ epo lọmọ aráyé ń bá ní lá. Láyé ò fa àbàdà wọn kì í máa í bá ní látẹ̀jẹ̀. Tètè dá mi lóhùn